Délé. Ah, mo fẹ́ wẹ̀, mo fẹ́ wẹ̀. Bí mo ṣe wà yìí. Ṣé wàá rí bí mo ṣe wà yìí? Mo fẹ́ swim. Mo fẹ́ swim láì ṣe jà. Kí n get omi. Kí n wá die. So that gbogbo body mi ó máa cool down.
Mommy! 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 Mommy!
Bá mi get pepper soup. Pepper soup. Ewu wa láta.
Kí ló ṣẹlẹ̀?
Yes, màmú rí wọn títì ni, wọ́n dẹ̀ ti yó. Ìtòyè mo ṣe mú wọn wálé káwọn ọkùnrin má lọ embarrass wọn mọ́.
Mo fẹ́ die. Kí n kàn die. Kí n kàn die wọnú omi. Mo ti
Ó máa dá ìlàsì náà ni. Torí ò ráyé wá.
Fẹ́ die. Mo fẹ́ ṣá. I need to.
Ṣọ́mọ lélẹ́yìí ṣá. Gbọ́, irú ajé wo ló fẹ́ gbé láyé ẹ̀ bó ṣe wà yìí? Àkúkú mi sàn ju rádaràdà ọmọ lọ.
Mama.
Àbá tó bá tún fi. Bá sọrí bíbá yìí máa là mú ẹ ní orí, ó máa dá òní.
Kí ló ṣẹlẹ̀ gan?
Ọmọ rádaràdà ìkejì ajá. Ọmọ ọlọ́wọ́ ṣe lọ́mọ ìbànújẹ́. Sọ́mọ ni wọ́n yìí. Bó bá tẹ́ ayé bá tiẹ̀ ń ṣèyàn gan, ṣé kò yẹ kí kó tiẹ̀ jókòó kó pe ẹlẹ́dẹ̀ẹ́ pé ọtí yìí kì í ṣe pé bóyá ń fi ró ẹ́? Níwọ̀n ọmọbìnrin bìnrin ló wá mu ọtí tó fi ń já sí kòtò.
Ẹ̀mí every man's crush. Mo need pepper soup. Yes, mo fẹ́ jayé
Kí bàbá ẹ̀ fún ẹ pẹpẹ súpù lọ́rùn, ọmọ ládàá ìkejì ajá. Ó nìyẹn tó ń lu àwọn ọmọkùnrin yẹn tó wá kí ẹ lọ́rùn mọ́lẹ̀ tó gbọ́ ẹ ní promo. Wọ́n ní wọ́n ṣèkà, ó ló múra yìí, ábọ̀dì, ó lè gbogbo ara ló transparent yìí, ládàradà.
Ṣú mi nìyẹn náà.
Tú ẹ̀ wò, tú ẹ̀ wò, tó wà ókè.
Ó wà painful gan o.
Ó wà pẹ́ńfù yẹn gangan náà ni. Pẹ́ńfù yẹn náà mo fẹ́ kó pẹ́ńfù fún ẹ. Mo ládàradà ìkejì ajá gbogbo. Pèsè, pèsè, kúkú pèsè.
Ah, mama, kí ló ṣẹlẹ̀ gan?
Mama, mama, èmi ni mama.
Mo fẹ́ die.
Mo ládàradà ìkejì ajá drive. Wo bí tí máa fi ẹ́ sí tó máa sùn. Tó bá wá di ní ọ̀la, tójú ẹ̀ bá wá dá, màá ẹ̀ṣẹ̀ wá fi ẹ́ sáàyè yẹn tí màá ṣe fún ẹ. Wàláì. Àwọn boys yẹn gan ṣe mistake, ó ti ẹ̀kọ́ tó ẹ̀ pro. Ibi tó bá bẹ́ẹ̀ dé, màá dẹ̀ máa rán yàn gbé lọ sọ́sọ́ fún wa lọ fọdún fún ọmọ jáde jáde. Àwọn abẹ́rẹ́ ayé, ẹ wọ ọmọ, ẹ wọ ọmọ.
Miss Rooney, Miss Rooney, Miss Rooney, ọlọ́mọge tó gbafẹ́. Miss Rooney, Miss Rooney, Miss Rooney, ọlọ́mọge tó mọ̀wé. Iye ogún ọdún, ara jóni lọ́wọ́ fẹ́lifẹ́li. Ohun tá a bá ṣe sílẹ̀ lónìí. Have it back, you cannot eat your cake and have it back. A kì í jẹ méjì lábàá. Ẹ̀yin ọlọ́mọge ìwòyí ẹ bá ṣe jẹ́jẹ́ torí ọ̀la. Miss Rooney, Miss Rooney, Miss Rooney, ọlọ́mọge tó gbafẹ́. Miss Rooney, Miss Rooney, Miss Rooney, ọlọ́mọge tó mọ̀wé. Èmi ni mo dára tó yìí, èmi ni mo rẹwà tó yìí, àpèrè àjàṣe ló ń sobìnrin dà o. Ọmọ tó dára ni ó para rẹ̀ o. Ọmọ tó lẹ́wà ni ó wo mírọ̀ kú. Ó pé kí ó bá ṣe pẹ̀lẹ́ o. Torí
Làwọn tó kù yín dà? Kò sí problem. Á better kẹ́ bá mi pass gbogbo information tí mo fẹ́ fún yín, kẹ́ bá mi pass ẹ̀ sí mi tó bá ti dé. Gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀ pé ìlú ti le. Ẹ́ ó máa better kí gbogbo wa náà ká ṣe kí ni? Ká high price wa. Kí ló ṣẹlẹ̀ gangan? Táwọn customer bá sì wọlé dé báyìí, ẹ́ wọ́n bá sì ń fún yín ní price, ẹ náà dẹ̀ máa accept price yẹn lọ́wọ́ wọn. Kí ló dé? Àgàgà yín kékèké. Káwọn customer tó dé, ká tó sọ price ẹ̀ ti accept. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ ṣáà mọ̀ pé ti tèmi ò lé mọ̀ pé tèmi ní àwọn fún wọn price ń tè. Kò ṣe láwọn ilé àwọn lẹ́pa wọn yìí.
Wọ́n ti gbọ́.
Wọ́n fẹ́ feel pé orí wọn wà bẹ́ẹ̀, gbogbo èèyàn ló máa ń dá lóhùn. Wọ́n máa fẹ́ ṣe bí pé everybody náà fẹ́ tẹ̀lé. Wọ́n pè wọ́n ₦1, wọ́n ti ready.
Ojú ló máa rojú ṣàánú gbà.
Ẹ gbà mí, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣáṣẹ́wó tún máa ń ṣàánú ni, ọ̀gbẹ́ni má ṣàánú mọ́.
Room 2 àbí? Mo ti wà ń sàlẹ̀.
Bombastic! Ah, kí ló ṣẹlẹ̀? Kí ló wá ṣe ń bí báyìí?
Mo sáré wá ṣaṣẹ́ jẹ ni.
Ó wá ṣákìní.
Iṣẹ́ jẹ.
Iṣẹ́.
Mo bọ̀.
Wá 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 wá. So ìwọ ni ẹni tó pàtì bẹ́ẹ̀. Ìwọ ló.
Ṣé o rí ni?
Ah, mi ò rí.
Ah, ah.
Kí ló ṣẹlẹ̀ náà? Báwo ni wọ́n wá síbí? Kí ló wá ṣe bí?
Kí ni wọ́n gan wá kiri?
What's been of all this? Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ẹ, so o ní tẹ, ó máa jálá ìní tẹ ló bó ṣe wà. Kí ló ṣe é gan?
Àgbà ṣó ń ṣọ́ mi kiri ni?
Mo ń ṣọ́ ẹ kiri. Ṣé ẹ jẹ́ bí tó mo fẹ́ràn ẹ ni?
Fẹ́ràn mi,
Yes, yes.
Ẹ gbà mí o, love mi.
Yes.
Kí ló dé ní ọ̀bọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ ajẹrẹ?
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ bọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ wọn ni.
Ẹ ẹ ẹ ọ̀nà wọn ló máa sọ fún mi. Na you go tell me AK, you no know as me and AK be. Tó sọ fún mi. AK báwo ni? Ẹ̀yin so ẹ̀yin tẹ wá dúró kí ló dé? Ẹ fẹ́ ṣe kú mi, ẹ fẹ́ lé mi kúrò mi. AK jẹ́ rí ẹ̀jà rí jẹ́ rí ẹ̀.
Ó yà mí náà lẹ́nu.
Ẹ jọjọ bàbá kò ní bàjẹ́.
Ẹ̀ṣẹ̀ mi gan lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́yàn ni mo fẹ́ ẹ ni.
Wá ìwọ gan náà kí ló ṣẹlẹ̀ tó lórí gan òun ní fìlà òun ní calm down orí yóò tó gbalẹ̀ fún ẹ tó gba gbogbo ẹ̀fẹ́ kí ló ń wà kiri.
Ó jẹ́ ohun tuntun. Ṣé ó jẹ́ nǹkan tuntun? Wọ́n ṣe ń gbalẹ̀ fún yàn ni. Ọmọ rẹ̀ jọ gbójú bẹ́ẹ̀ ṣe.
Bí why you like this?
AK tó fẹ́ gbòòtọ̀ rẹ̀. Torí gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ yìí pátápátá lọ́wọ́ ìbọn pè ní bullshit. Ọmọ náà bullshit be all this thing wey you talk now.
Lọ́nà wo?
Kí ló ń ṣe ẹ́? Òun trace ìyàwó ẹ̀ wá hotel tó tó wá bọ́kùnrin. Why? Ṣé yẹ kó yà ẹ́ lẹ́nu ni? Ṣé yẹ kó jẹ́ tuntun ni? Ìyàwó ẹ̀ wá hotel wá bá ọkùnrin, ó wá ń trace ẹ̀ nítorí orílẹ̀ yìí. Ṣòmọ́ ará ilé àbí ará àdúgbò àbí gbogbo wọn tó súnmọ́ àwọn ọ̀rẹ́ ẹ̀ tó ti báyàwó ẹ̀ sùn, ṣó lè ka wọn? Ìwọ tó mọ̀ pé aṣẹ́wó ló fẹ́ sílé, ṣé ìyàwó ń ṣaṣẹ́wó ni? Once an aṣẹ́wó, always an aṣẹ́wó, tó bá ṣe rí nìyẹn. Ṣé kí n rán ẹ létí? Ó ti gba bó ṣe pàdé ìyàwó ẹ̀ ni. Hòtẹ́ẹ̀lì yìí ló ti wá kí mi tó rọ́mọ yẹn báyìí. Tó ló fẹ́ sáré ṣe short time. Láti short time ó di long time. Láti long time ó di day break. Láti day break ó di I dey sleep there 1 week, 2 weeks, 3 weeks. Tí tó mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, olóòtú yóò fẹ́, kò fẹ́ fẹ́. Bó dẹ̀ pé àspálì pé kí ló ń ṣe ẹ fẹ́ ta ni fẹ́ aṣẹ́wó báwo? Wípé ò lè fẹ́ ọmọdé, aṣẹ́wó ńlá lọmọdé. Onírọ́ o, mo ti love ẹ o, ẹ ti bá ti fẹ́ǹsì, ó máa change. Mò ń wò ẹ́. Kí ló ṣe next? Lóòótọ́ ò fẹ́. O gbalé fún. Ẹ o gba shop fún, o ra mọ́tò fún, o ṣí big account fún. Nǹkan tó yẹ kọ́kọ́ ṣe fún ìyàwó, o ṣe gbogbo ẹ̀ fún. At the end of the day, kí ló tún ṣẹlẹ̀? Padà sí iṣẹ́ aṣẹ́wó yẹn ni. Sori pèmí tí mo sọ fún ẹ tẹ́lẹ̀, mo mọ nǹkan tí mo ń sọ. But o kọ̀ wípé ah, Jojo, Jojo no know wetin e dey talk. Kìrìkọ̀ kìrìkọ̀ kìrìkọ̀. O ti wá rí sí. O wá dírẹ̀sẹ̀ wá pé o wá bá ọkùnrin kan lóòtẹ́ẹ̀l nítorí orílẹ̀ yìí. Àmọ́ tó máa ti pàdé títí, àmọ́ tó máa ti bá sùn nínú mọ́tò, àmọ́ tó máa ti bá aṣọ oríṣiríṣi nǹkan. Kí ló bá ṣe wò, má para ẹ̀, má para ẹ̀ torí blood pressure. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀ tí my advice as friend mi sí pé tẹ́lẹ̀ bá le jù fún ẹ, jẹ́ kó máa lọ, kó fẹ́ ọmọ mi. As simple as that. Kò ṣe do or die affair. Marriage is not a do or die affair. If it's not working, jẹ́ kí ọmọdé máa lọ kó dẹ̀ fẹ́ lòmíì. Ṣó gbọ́ mi?
Ṣé mo lè sọ̀rọ̀?
Sọ̀rọ̀.
Sórí gbogbo nǹkan tí ẹ ló máa ń fagídí ṣe, ó lè blame ìfẹ́ lágbára. Ṣé crime ni kí love?
Olórí burúkú ni ẹ. Olórí burúkú ni ẹ, wèrè ni ẹ. Ìfẹ́ tó nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ náà kọ́ ló gbé débi tó wà yìí ni. Tó ní ṣe crime ni. Wà ilé tó ń bá lọ yẹn, ṣé mo ní recommend church fún ẹ báyìí? Àbí mọ́ṣáláṣí kọ́ lọ wọ̀ ẹ́, ó dà ipò ti sì. Kí ló ṣe ẹ́? Ò ń sọ̀rọ̀ ọmọ tó trace wá, òun dáńsì. Ó wà ní ìyàwó ẹ̀ wà ní yàrá pẹ̀lú ọkùnrin pẹ̀lú ọkùnrin. Understand? O tún sọ̀rọ̀ ṣé kò ṣe fẹ́ lọ bá wọn bẹ̀? Wájọ tí blood pressure bá fẹ́ bẹ̀rẹ̀ báyìí kó bẹ̀rẹ̀ láti bí o, ṣé kò fún ẹ́ star? Tó bá délé ẹ̀ o lè lọ ṣe blood pressure bá jẹ, ṣé kò fún ẹ́ star kó mu? Kí ló máa mu? Ah, ó máa mọtí o. Ó máa mọtí, ó máa mọtí. Ó máa jẹ́ pé pressure ẹbí ló máa ti wá bẹ̀rẹ̀, ó máa mọtí.
Mama!
Ṣé ìdìbò ló wà ń bẹ̀?
Ẹ lọ Rónkẹ́, mò ń gbọ́ ẹ̀.
A ti wọ́n ní street yẹn bọ́ mo ò tí ì rí ẹ̀.
Ẹ mo ti lọ, mo ti lọ, mo ti lọ, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ẹ ọ̀rẹ́ mi nìyẹn, ọ̀rẹ́ mi nìyẹn, ọ̀rẹ́ mi nìyẹn.
Ọ̀rẹ́ mi. Ọ̀rẹ́ mi. Good to see you after so many years. Ah, láti bọ̀dá ti ṣe tán. Ẹ tán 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 sí my friend. Oh, dúró dúró sanwó èlò lọ́wọ́ ọ̀kadà.
₦200 péré náà.
Ah, kí ló dé 200 láti bẹ̀yẹn síbí báyìí?
Mi ì charge, ẹ̀yin náà máa pé po wọn.
Ọ̀rọ̀ epo yìí náà ní ṣá, Ọlọ́run ṣàánú gbogbo wa.
Ah, ẹ̀yin náà mọ̀.
Ẹ ṣé o.
Ẹ ṣé.
At last, Olúwa ó ṣe o. Báwo la ti ṣe tán? Ah, Adérónkẹ́ mi. Kí ló ṣẹlẹ̀ náà? Kí ló dé tí mood ẹ wá change? Why all the sudden change? Ah,
Ọ̀rẹ́ mi, ibi tí mo ti bá yìí,
Jọ, kí ló ṣe bí tó ti bá mi?
Mi ì expect pé mo lè bẹ́ẹ̀ bí báyìí. Ó tún wá ṣiṣẹ́ aṣẹ́wó.
Ah, jọ tó lọ lọ, má pè ní ṣaṣẹ́wó. Iṣẹ́ ajé ló ń pè. Yes, iṣẹ́ ajé ni mò ń ṣe, òkè ṣaṣẹ́wó.
Mo tó jẹ́ pé àjọ lọ sí school ni, àjọ graduate ni, kí ló wá sún ẹ sí iṣẹ́ báyìí, ọ̀rẹ́ mi?
Àdá fún ẹ. Number one, kò jí ṣaṣẹ́wó, iṣẹ́ ajé ni. Ó sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ó ní graduate ni mí. Yes, I'm a graduate. Mo lọ sí school, mo kàwé. Nígbà tó dẹ̀ dogun pé à ń wáṣẹ́, tí bá débì báyìí, wọ́n á ní ká mẹ́yìn lẹ̀. Tá bá dọ̀hùn, wọ́n á ní ká mẹ́yìn lẹ̀. Mo tún wá mẹ́yìn lẹ̀ fún wọn. Nítorí pé wọ́n fẹ́ kẹ́lómi mú ẹ̀yìn lẹ̀, wọ́n sack mi. Jọ́ torí ọ̀hún tí bá wá múṣẹ́ ajé yìí tí mo mú lókùnkùn dùn ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀? Yes, ìdí nìyẹn tí mo fi ń ṣiṣẹ́ owó lọ́wọ́ ẹ̀yìn lẹ̀. Jọ́ torí Ọlọ́run, gbogbo àwọn owó tí mò ń send sí ẹ tó máa máa pè mí, ẹ mummy mi nídìí owó, ẹ àbúrò mi fẹ́ lọ sí school àti ìjọba látàrọ, ibo ló rẹ mo ti ń rí? Ìdí iṣẹ́ ajé yìí mo ti rí owó tí mò ń send sí ẹ. So my dear sister, ẹ kò kí ń ṣe iṣẹ́ aṣẹ́wó, iṣẹ́ ajé ni.
Wọ́ ọ̀rẹ́ mi, tí má mọ̀ pé nǹkan báyẹn, èmi ò ní kẹ́rù mi wá o, mi ò ní wá bẹ́ẹ̀ o.
Jọ́ nítorí Ọlọ́run, kí ló wá sì dúró ṣe? Áfíríkà kò gbẹ́rọ̀ padà sí tó ti ń bọ̀. Ẹ máa wẹ́n ta ní kó wá jọ tó ti fẹ́ máa mú mi lọ́wọ́ dání o fọ́ ni. Sí mi sí wàhálà. Ta ni yẹn? Ọ̀rọ̀ mi, my customer.
Hello.
Kí ló wá fún I dey fine jàre.
How you doing now? You just dey fresh every day.
Àbí na dey make me fresh jàre.
I no, sorry, man.
Abeg no vex, na my friend.
And I no get time to waste for
Pé máa ṣe tiẹ̀ ní òun waste time rárá.
Sorry.
Ó lè máa gbélẹ̀ fún mi tó dáa tó dáa, kọ́lẹ̀ wà lẹ̀ ọmọ mi. Ọmọ tó ṣẹlẹ̀. Sorry, excuse me, fún mi few time jọ, máa join me.
Kí n excuse ẹ, kí n fẹ́ few time.
Yes. Kí ló ṣẹlẹ̀? Mi ò ní pẹ́ wọn ò tó lẹ̀ káńtẹ́lẹ̀ ní lè tó mẹ́fà mẹ́rin ń ta. Má wọrí mi ní pẹ́ join ẹ̀.
I have enough time. I have enough time.
Ó ṣẹlẹ̀ tó tún láìkí ẹ̀ nílé tó lẹ̀ ń wò lọ, kí ló dé?
Yeah, I don't
Màámi, ẹ kàn rò pé mi ò bá dé sọ̀rọ̀. Mo máa ń bá sọ̀rọ̀ o. Mo ti bá sọ̀rọ̀ títí títí títí. Sáré fìkan ṣe kan, fìkan ṣe kan, time ló ń lọ yìí. Kò kún gbọ́ sí mi lẹ́nu o.
Ara nǹkan tá à ń sọ nìyẹn. Wọn lọ́mọ tá a bá ń bá wí tó bá ń warùn kù, mi ì gbọ́dọ̀ sọ̀tàn yẹn délẹ̀. Ó ti yé ń sìn. Nígbà tá a bá ń bọ́mọ sọ̀rọ̀ wípé ọjọ́ lọ lọ́jọ́ ń kájọ́, gbogbo àwọn tó jẹ jẹ́ sàwáwù gbogbo pátá. Kódà yìí tíyàwó ẹ̀ ń tọ́mọ kejì lọ́wọ́ ń sìn, yìí tíyàwó ẹ̀ ń tọ́mọ kẹta lọ́wọ́, gbogbo wọn pátá. Nígbà tó ọmọkùnrin bá wà tí ò ṣojúṣe lásìkò tó yẹ kó ṣe ojúṣe, ṣé kò bá dọjọ́ alẹ́ wọn máa sáré kiri? Ó mọ̀ pé láyé ìsìn gbogbo nǹkan tí Yorùbá máa ṣe láyé, o fẹ́ fẹ́yàwó ni, o fẹ́ kọ́lé ni, o fẹ́ bímọ, kó ṣe gbogbo ẹ̀ pàápàá torí ọjọ́ lọ lọ́jọ́ ń kájọ́. Ìwọ gan tó wá jẹ̀gbọ́n wọn, n tó máa ń sún mi pẹ̀lú ẹ̀ nìyẹn. Ohun rẹ̀ lẹ́nu wọn báwọn àbúrò ẹ̀ sọ̀rọ̀. O ò ní lè control wọn pé nǹkan tó fẹ́ rè kó gbọ́ sí ẹ lẹ́nu.
Màámi, ṣé bẹ́yìn lẹ bí wa? Ẹ̀yin náà máa ń bá sọ̀rọ̀, kò kí ń gbọ́. Ẹ mọ̀ pé bó ṣe wà yẹn, ó kàn lórí kunkun ni. Adé kò lórí kunkun ni, but tá a bá ti ń bá sọ báyìí, mo mọ̀ pé ó máa padà gbọ́.
Màámi, sister mi, ìbílẹ̀ wà ní. Màámi, mo ti pẹ́ fún fellowship, ẹ jẹ́ tètè máa lọ, mí ní pẹ́ dé.
Àwọn máa pè é, ó mọ̀ pé aago 7 ni máa ń pẹ̀lú fellowship.
Bá dẹ̀ ti ṣe tán kó títí máa bọ̀ wálé, ṣó ti gbọ́? Ẹni abíire kì í rìn rú o.
Ẹ take care yín.
Ó kí ọkọ mi má pẹ́. Ọlọ́run ti gba gbogbo ògo.
Wúrà ti change.
Kò sí tó lọ́wọ́ ò lè ṣe.
Á jẹ́ pé chọ́ọ̀chì yẹn gbogbo ala máa máa lọ síbẹ̀.
Wo Ọlọ́run gba ọwọ́ wọn ṣiṣẹ́ ní ṣọ́ọ̀ṣì yìí. Kódà nísìn gbogbo àwọn ọ̀rẹ́ wèrè tó máa ń kó tọ́jọ́ máa ń ṣe rádaràda kò sí yẹn mọ́. Kọ́lọ́run wá bá mi yàn fún báyìí, mò ń gbàládùra kọ́lọ́run bá mi pèsè ọkọ alálùbáríkà, ọkọ ọdún kóun náà rí ibìkan fìdílé. Àdúrà tí mò ń gbà báyìí nìyẹn.
Last born. Ọlọ́run ṣeun.
Kọ́lọ́run Elédùmarè kó wá jọ kó bá mi ṣoore yìí láṣẹ pé kó má jẹ́ kó kù síbì kan, kó wá bá mi ṣe tọ́lọ́kùnrin náà, kó bá mi ṣe kọ́run náà kó létí ìgbọ́ kó gbọ́rọ̀.
Mami ẹ̀ máa bá a sọ ni ó máa gbọ́.
Ó máa gbọ́.
Kò sí nǹkan tọ́lọ́run lè ṣe.
Ìwọ́ta pẹ̀lú aṣíwájú kò ní action rárá.
Lẹ́tẹ̀ ní ìwà dọ̀ọ̀rà dáradára báyìí kò tẹ̀ wá sọ́jà lónìí rárá.
Serious, ṣùgbọ́n bí ọ̀jọ̀ ṣe máa ń nígbà mí.
Ẹni lágbára jàre.
Ó ṣe máa ń nígbà mí.
Olú ẹ̀jẹ̀ tí ì ṣe sọ fáìn látàárọ̀.
Ẹ̀ rárá ni jẹjẹ sì tún ṣẹ̀dí.
Bẹ́ẹ̀ mà ló ń wá torí bó ṣe rí bí ìyàwó
Kò yé mi.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ̀rọ ọkọ ayé ọmọ ọ̀rọ̀ lóṣù. Ẹ pẹ̀lẹ́ o. Kọ́ ló sọ sí ti wá lè gbà. Èwo ń wèrè, owó mi mo fẹ́ náà. Mi ìsẹ̀mọ́ wá wá gbé aṣẹ́wó, èmi tó lè pè yín nígbà tó ti múra bí opó, ṣé nítorí ẹgbẹ́ yín fi ń ṣe ẹ pẹ̀lẹ́ ọ̀nà àwẹ̀dàn o.
Customer offer now.
Mo dáràn ẹlẹ́dàá mi, ṣé mi ò ṣàgbákò wáyé?
Fine boy.
Ọmọ ìjòyè, dàda ni ọ́, wèrè ọ̀run ni dàda yìí, ọlọ́mọ jẹ ṣàgbákò, ó sá ń dàda.
Customer.
Pẹ̀lẹ́ jàre.
Customer offer now.
Àti ẹ̀ mọ́ pè mí, mo gbọ́ wọn ò dá yín lóhùn.
Fine boy.
Àtọ̀ òwe fífẹ́ bọ ilé ẹ̀, ẹ̀wọ̀ ẹ mọ́tàn mi, bí yọ̀bá tàn mí èmi ò tán. Àtọ́kọ́ tí mo ti yọ lọ́ọ̀kan tí mo ti rí àwọn èjì ẹ̀yìn ojú pé àwọn eléyìí pọ̀ jù mí lọ, ẹnu mi ò lè ká wọn, mo yọ̀ǹda. Ní tó bá ti lè jẹ̀mí mi lọ, èmi ò lè jẹ́. Ẹ̀hẹ́n, ọmọ rèé.
À ń pọ́n ilé náà níta ní fine boy ní ẹ̀.
Customer mi
Ẹ̀yin èmi náà mọ̀ pé wọn ò fine.
Lula ojú ẹ̀. Àfi bí èṣù.
Ẹgẹrẹ. A lè sọ́jọ́ mi, tọ́ọ̀rù bá lè ká kiri ọ̀rọ̀ yìí mo lè gbé.
Ẹni tó fi ìtẹ́ náà ló gbé yẹn lára wọn.
Wait, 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 which kind stupid talk be that one? Wetin be manager ẹ má bínú? Ẹ má bínú bí wetin? Ṣé má bínú la fi maintain hotel yẹn? Àbí ẹ má bínú la fi ra diesel? Ṣé o fẹ́ sọ pé ọmọkan tí ìlú sọ́nsìn tó sọ pé ẹ má bínú? Tó fi jẹ́ 3 days tó lè sanwó ẹ̀ 3 days, ẹ má bínú báwo? Ẹ gbọ́ jẹ́ sọ̀rọ̀ jàre. Ẹ má bínú báwo? Every day ni máa ń rí ẹ tí o bá gbé ọkùnrin wọnú yàrá ẹ, nothing less than 15 men every day. Gbogbo ìkéré yìí 15 men fẹ́sùn wá dàgbà. Ẹ o bá sọ pé kí n má bínú, ṣé gbogbo àtọ́ wà yẹn ṣé pépà ló ń sọ fún ẹ ni? Owó kọ́ ló ń sọ ni.
Máníjà, kí lè fẹ́ jẹ́ kí n sọ? Má bínú náà ni mo máa sọ. Máníjà, ẹ ní sùúrù fún mi. Tí bá ti ṣe ta lé mọ́tà àárọ̀ ọ̀la, mo máa fún yín lówó.
Tó bá ti ṣe talẹ́ mọ́tò àárọ̀ làkókò fún mi lówó. Tó bá kú sórí ẹ̀kọ́ lálẹ́ yìí, ta ló máa sanwó ẹ̀?
Ọlọ́run jẹ́ kèmí kú, kí ló dé?
Ó lè kú.
Kí ló dé? Ọlọ́run jẹ́ kèmí kú.
Ìwé ètò fi ń ba ló lè lọ kú. Ó ti pọ̀ jù. Wá sanwó mi o, kò wá sanwó immediately.
Ẹgbẹ́ mi ń dì.
Ẹ mo gbá ẹ̀ ń dì.
Ewu ní gbogbo òṣèré burúkú tẹ́ bá mi lọ́wọ́ náà. Ṣé mo jọ ọmọ aláṣẹ tó wà níbẹ̀ lójú yín ni?
Èmi Jojo Rankin, world best manager orí burúkú. Ló wà nígbà yìí. Na me Jojo dey call olórí burúkú àbí báyìí.
Jojo, abeg, abeg.
Ah,
Kí ló ṣẹlẹ̀? Abeg, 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 no vex. Kí ló ṣẹlẹ̀ náà, Rónkẹ́? Mo dé lọ́dẹ̀ bá mi ní ìdí tó ní kí ni sùúrù darí yín sọ̀rọ̀ mọ́jà ló ń gbá ẹ̀dì. Ṣé o mọ̀ pé mánéjà wa ni?
Ta ló ń kí ló wá ṣe bí ta ni?
Ọ̀rẹ́ mi ni. Ọ̀rẹ́ mi ni tó kò ṣẹ̀ṣẹ̀ mú wá síbí báyìí ni, so kò really understand much nípa.
O ṣẹ̀ṣẹ̀ mú wá síbí. Ìwọ invite yẹn wá sínú hòtẹ́ẹ̀lì yìí without my consent. O sọ fún mi manager. At the end of the day, tó mú wá wá rẹ̀ mi fi. Èmi Jojo.
Abeg.
Èmi ni kí lórí burúkú yàbí kí ló pé èmi.
Abeg, no Abeg.
World best Jojo. World best manager. Ah, this one touch me. Jojo.
Abeg, no vex.
Èmi.
Ṣé o fẹ́ gbàjẹ́ lẹ́nu mi ni? Kí ni problem ẹ̀ náà? Wọ́n gbàjẹ́ ṣó ti ṣe lọ́yàn ni? Kí ni problem ẹ̀?
Èmi gba ẹ̀dì, ó wá ní orí burúkú gbá tiẹ̀ padà.
Jojo, abeg, no vex.
Gbá tiẹ̀ padà.
Abeg, no vex.
Gbá tiẹ̀ padà.
Abeg.
Gbá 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 tiẹ̀ padà.
Abeg, no vex, abeg.
Èmi Ah, no, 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 no.
She be JJC, abeg. She just come here. No vex, abeg. Abeg, she don dey beg you since. Ṣé mo kò dálẹ̀?
Vera, èmi, okay, kò sí problem. Kí ló wá ṣe ń bí? Kí ló wá ṣe ń bí?
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé òun náà fẹ́ darapọ̀ mọ́ wa. So ìdí nìyẹn tí mo fi ní kó wá síbí báyìí.
Ó fẹ́
Ó fẹ́ join wa.
Ó fẹ́ join.
Yeah.
Ah! God is good all the time. What God cannot do does not exist. Ṣáàrì.
What God cannot ṣe kíni? Cannot do does not exist.
Ọlọ́run ṣọba.
In our premises.
Sorry.
Ìyẹn náà nice.
It's a problem. Well, auntie, I don't know who you be before, but make I introduce myself, give you officially kí n sọ fún ẹ. Jojo lorúkọ mi. My guys dey call me Jojo Rankin. Ṣòro hotel, èmi ni manager. As the manager of this hotel, èmi l'authority. Anything tí bá fẹ́ ló máa ṣẹlẹ̀. Sórí any recruit tó ẹ kó wọlé àṣàṣẹ́wó tó fẹ́ wà níbí, máa kọ́kọ́ test wọn. Ṣó ti máa wá test ẹ bóyá o dùn àbó dùn. O ti understand? Nítorí before wọn máa ń sọ pé ẹ tó bá ti rí nǹkan tó dùn báyìí wá ti fojú mọ́. Àìmọye nǹkan tó fine nǹkan tí ò dùn.
Eléyìí dùn.
Ìrọ̀ ni it is wo Ìyẹn ò ṣe criteria mọ́.
Ọmọ mi.
Àìmọye fine tàti rí tó yẹ pé gbogbo ìsàlẹ̀ báyìí ó ti bàjẹ́. Èmi ni máa confirm bóyá ó dùn àbó dùn. Tó wá rí screening based on recommendation ló ń pè. Tó bá dùn bẹ́ẹ̀ yẹn, na me go dey recommend you give customer say she sweet o or she no sweet. Eh, Vera, I don't want to talk much. You know I'm a very very busy manager. Tó bá ti ready, mo wá sínú yàrá mi fún screening.
Kékeré nìyẹn, Jojo bàbá ẹ Jojo fílẹ̀ ẹ ọkọ̀ gbogbo aṣẹ́wó ó pọ̀. Ọ̀rẹ́ mi ti gbọ́ ni tó bá ti lè follow rules and regulations nínú bíbá ẹ̀, nǹkan tó kù kékeré ni. Wọ́n ló láì gbogbo mo ṣe máa ń ṣe everything nígbà kan tó bá dẹ̀ ti sọ ò máa ṣe. Ṣé o wá rí nísìnyí gẹ́gẹ́ bí nǹkan tí manager wa sọ, wàá kọ́kọ́ ṣe first screening, wàá ṣe second screening, wàá ṣe third screening. So tó bá ti wá pass, yàtọ̀ sí gbogbo pàrọ̀ tá à ń ṣe nínú bíbá yìí, Jojo ó tún àwọn pàrọ̀ ní iṣẹ́ ńlá, iṣẹ́ tó yí tó bá gbọ́ àwọn machine, àwọn ẹrù, ó tún ní wọn níta tẹ́kọ̀ tó bá tún fún ẹ láwọn yẹn, ọmọ gbàgbé kó tó mọ̀ gangan ṣé owó yìí kékeré ni, so kó gbójú kò sí nǹkan nú ẹ̀.
Wọ́n máa test mi.
Ó test yẹn ò sí nǹkan
Láì ṣe rice, láì ṣe ẹ̀wà.
Sórí rice, ẹ̀wà à ń jẹ ni, ọmọ èèyàn náà wọ́n ń jẹ ni. Tó wá rí jíjẹ yẹn náà, tó bá wá ní wàá wá fi ṣírò pé tó bá yẹ kó o ní normal boyfriend, sọ pé normal boyfriend náà máa gba pátá ń di ẹ̀, wọn ò dẹ̀ ní fún ẹ lówó based on mo fẹ́ fẹ́, wọ́n máa tàn yẹn. But kéèsì eléyìí, owó lọ́wọ́ ẹ̀yìn ńlẹ̀ ni. So kí ló ń ṣẹlẹ̀? Ọ̀rẹ́ má gọra ẹ̀, wọ́n gbàgbé iṣẹ́ aláṣẹ, wọ́n dùn iṣẹ́ ẹ̀ máa ṣe tí Jésù máa fi dé ni. Wọ́n máa bọ́jà rí.
Mi sílẹ̀.
Àbọ̀ kí ló ń ṣe ẹ̀ náà?
Mi ilé kankan báyìí.
Ìṣọ́jẹ́ ilé kan ló yẹ bẹ́ẹ̀ wọ́n jáde sọ́jọ́ rẹ̀ nìyẹn.
Àgùntàn tó bá bàjá rè ó di dandan kó jẹ̀gbẹ́. Ọ̀rẹ́ ṣọ́lí bàrẹ̀, ṣọ́lí bàrẹ̀, ṣọ́lí bàrẹ̀.
Ìyàwó mi, jọ̀ọ́ nítorí Ọlọ́run, wẹ̀gbọ́n mi, owó ṣe rùkù, gbogbo kò sí oríṣiríṣi nǹkan tá à ń gbọ́ nípa ẹ̀. Jọ̀ọ́ fẹ̀gbọ́n mi lọ́kàn balẹ̀. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n náà wò wó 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 ah gbọ́n mi ẹ jọ̀ọ́ ìyàwó mi, wọ́n náà mo ṣe máa bẹ̀, jọ̀ọ́ nítorí Ọlọ́run.
Kí ni wọ́n ní mo ṣe o?
Ah, ìròyìn tá à ń gbọ́n pa ẹ̀ ò dáa. Jọ̀ọ́ nítorí Ọlọ́run, wọ́n náà jẹ́ kójú ẹ̀ wọ́n àbí kan. Ẹ̀gbọ́n mi dẹ̀ nífẹ̀ẹ́ o, ẹ̀gbọ́n mi nífẹ̀ẹ́ lọ́sẹ̀ ṣe gbogbo kinní yìí o. Ìwọ náà wò wọ́n bọ́ ṣe kùnà, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ṣàánú wa.
Darling, kí ni mo ṣe? Kí ló ṣẹlẹ̀? Ẹ́ ọ̀rọ̀ tó jẹ́ kẹ́ ẹ pè mí kémi àti yín jọ sọ nítùbínùbí, ẹ tún wá pe ará àta sí kó wá dá sí.
Èmi ará àtà?
Kí ni gbogbo ilé?
Ẹ̀lú nísòro, ṣé àbúrò mi lára àta? Yorùbá ló pòwe pé tí etí ò bá gbọ́ yìgì, inú kì í bàjẹ́. Ṣé mi ò rí ẹ mi ìmọ̀ kan tó ń ṣe? O ṣáà lè máa wò mí tí tó di pé màá fi rònú para mi. Ẹ gbà mí.
Bàbá ọkọ mi, bí mo ṣe wà yìí, mi ò kí ń parọ́ o. Kí n lọ sí church, kí n padà wọnú ilé yìí. Mo fi ikú Jésù ṣẹ̀rí, mi ò mọ ọlọ́pàá o. Bí mo ṣe wà yìí, mi ò mọ ọlọ́pàá o. Gbogbo nǹkan tí wọ́n ń sọ yẹn, wọ́n ń parọ́ mọ́ mi ni o.
Ah, irú ọ̀ ah ah ẹ máa wò ẹ, ṣé ọkọ àti ìyàwó ẹ̀ méjì, ṣé wọ́n fẹ́ da orí mi rú báyìí nítorí Ọlọ́run ni? Ẹ ṣé ọ̀rẹ́ méjì fẹ́ wá da orí mi rú báyìí ni? Bọ̀ kò sí wàhálà.
Ẹ wẹ́, kò sí kan tí mo lè sọ, bọ̀ nǹkan tí mo rí ni mò ń sọ.
Jọ̀ọ́ nítorí Ọlọ́run, jọ̀ọ́ change jọ ìyàwó mi, mo bẹ̀ ẹ́ ni. Wo òun náà rèé, wo bó ṣe kù kọ́ ẹ̀kọ́ ẹ̀kọ́ táwọn ń wò lójú ní fámìlì lílé yìí jọ.
Ó dáa, tó bá jẹ́ wípé nǹkan tí ẹ wá fún kí n lè múnú yín dùn, kí.
Kí inú ẹ̀gbọ́n yín náà lè dùn bí ẹ ṣe sọ yẹn, màá change.
Inú mi á dùn.
Ẹ Ọlọ́run rí mi wípé mi ò hùwà burúkú, mi ò dẹ̀ ṣe ṣìnà. Gbogbo nǹkan dẹ̀ ni mo fi tẹ́ ẹ̀gbọ́n yín lọ́rùn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ sọ pé ẹ jẹun, ṣé ẹ máa jẹun nísìnyí?
Regarding oúnjẹ yẹn, kò sí wàhálà báyìí. Oúnjẹ tẹ bá gbé wá fún mi, màá jẹ. Ẹ wo.
Èṣù bí èèyàn bí èṣù kò ní dàrí ìyá àtọkọ mi rú. Wọ́n parọ́ tàn yín ni. Mi ò ń ṣe oníranù, mi ò ń ṣe oníṣìnà. Ọlọ́run bá bẹ̀rẹ̀ mi.
Irọ́ ló pa ọ́. Mo gbà mú kán léèyàn múyàn rẹ̀ dàbẹ̀ bó ṣe rí nìyẹn. Bẹ́ẹ̀ ni, bóyá nígbà tó dá sí i, Ọlọ́run àyípadà.
Mo máa yí padà, máa yí padà, ẹ̀gbọ́n mi.
Lágbára Ọlọ́run.
Màámi, ẹbí rẹ̀ mọ́ mi.
Kí ló ń ṣe báyìí tó ń lọ tó ń bọ̀ nílẹ̀?
Ṣe tẹ̀lé. Mo dáná fún yín, màámi, gbogbo ohun tó ṣe tán sí.
Ò ń dáná fún mi.
Bẹ́ẹ̀ni.
Ẹlẹ́yà Adébídé tún gbé tuntun dé ìsìnkájú.
Ìwé náà lè kọ́.
Kí wàá ló ń ṣe fún mi?
Ṣe rice, ẹ̀wà pẹ̀lú ata dídín.
Rice pẹ̀lú ata dídín.
Mo ṣe máa ń láìka ó lè gbé inú.
Ó ra ayé ẹ̀ báyìí. Èrò dájú gbèrò tètè dé, èrò dájú fèrò. Ojoojúmọ́ mo kọrí sí ọmọ ilé tí kú tọmọdé bá tó lọ́kọ́ lọ́kọ́ ni. Tọmọ tó bá tó lálẹ́ ló ń fàdálé lọ́wọ́ ni. Gbogbo àti gbégbé sàwọ́n mi wọn pátápátá ló ti ń ṣàbíamọ. A lè pariwo ní gbogbo ìgbà. Ìgbọ́n tó tún jẹ́ ọkùnrin nínú wa nìyẹn o. Tó yẹ pé ìwọ náà ti níyàwó, kò ti bímọ kí n ti máa jẹ́ girama. Ẹ́ wọn ò múyàwó wálé, ó wá ń fi ẹkùn, òfin lọ ń dáná ní kíchìn. Ṣé láìfù nìyẹn?
Màámi, bí mo bá fẹ́ sọ nǹkan gbogbo ẹ̀kọ́ yìí. Omi tí mi ò tí mo láìpẹ́ inú mi, ó máa ní òun lọ church, but ìwà inú ẹ̀ jọ tèṣù.
Ọkọ mi, kò tí ì rọmọ tó láì. Ṣùgbọ́n obìnrin ṣe pọ̀ tó láyé yìí, kò tí ì rí kankan tó láì. Ọlọ́run ní kí o rajà burúkú wálé o. Ó ní rajà burúkú wálé o. Ó tiẹ̀ dúpẹ́ iye yìí tó sọ pé ó tó fi ṣọ́ọ̀ṣì kojú. Èyí tó wà fi ṣọ́ọ̀ṣì kojú kọ́. Wo èèyàn máa ń sọ pé kọ́ lọ yàn fún yàn ní wọ́n kọ́ ló máa yàn fún rẹ̀, má wo ẹwà. Bí ẹ̀ bá tún wo ẹwà kó fáyìn, ó nà ó dúró déédéé, ó lè má níwà.
Ó dà pé ọtí ń gbé ọtí ń jò.
Kò ṣe ní gbóná.
Ẹ̀mí mọ̀ mi.
Àṣẹ ìráyé òun ló ń bọ̀ mí ẹ̀rọ ayé báyìí. Ọkọ mi, òun kò kóbìnrin kò tí ì rí ibi tó láìkì. Ọdún wo ló tó fẹ́ mú ọlọ́wà jẹ́ òun wèrè bó tiẹ̀ wá lé ṣá, kó bá gbé wèrè wá, máa gbé padà wèrè padà ní.
Ìgbà tó kọ́kọ́ dé tó ṣe nú ẹnu ẹ̀, àṣé Rónkẹ́ gbóná tó báyìí.
Ẹ́ Rónkẹ́ ò ṣe èèyàn kékeré o. Ó mọ̀ mọ́rọ̀ pọ̀ mọ́ ni. Rónkẹ́.
Ee Jojo bàbá tuale.
Kúnbi, kí ló ń ṣe mí?
Jojo ẹ nílé mi.
Kúnbi, kí ló ń ṣe mí? Ilé ẹ̀ báwo? O sí company mọ́, òun ṣaṣẹ́ ọmọ kí o ní right láti wá síbí.
Jojo, ẹ má gbé yẹn wá, má sọ yẹn.
Ẹ Please, no, don't patronize me. Ṣebí mo sọ fẹ́ pé kó má wá síbí mọ́. Kí ló tún wá ṣe? Mo ní kó má wá sí hòtẹ́ẹ̀lì yìí mọ́. O ti kúrò ní ṣaṣẹ́wó, o ti lọ marry, má wá síbí mọ́.
Ilé mi rèé náà.
Kò ṣe ilé ẹ, kò ṣe ilé ẹ. Ó ti bẹ̀rẹ̀ pé ọkọ ẹ̀, ọkọ tó fi ẹ sílẹ̀, ọ̀rẹ́ ẹ̀ ni mo jẹ́ ni. Tó bá ń ṣe ọkọ ẹ máa ní pé mi mò ń invite ẹ wá sọ́tẹ̀ tí mo ń gbẹ fún ọkùnrin. Kò dẹ̀ pọ̀ ló ń ṣe.
Jojo, ẹ gbójú.
Kémi gbójú. Bọ́dí kò padà padà, do you think I'm joking? Lórí pé mo ṣeré ni. Pé kó má wá síbí mọ́. Jọ má sọ mí lẹ́nu. Ó ń ṣaṣẹ́ mọ́, ò sí company mọ́. Má máa gbé ọkùnrin wá síbí. Tó bá fẹ́ gbé ọkùnrin lọ sí any other hotel, kò ń ṣe bí. O fẹ́ kọ́ family problem ni.
Jojo, 60-40.
Ní kíni?
Okay, 50-50.
Forget that thing. Forget that 50-50 thing.
Jojo.
Ẹ̀yà tó máa sọ wá ní wọ́n wọ́n máa take it serious. You no never dey take me serious.
Jojo, 50-50.
Wá ṣe fẹ́ sọ pé o miss me? Ṣe fẹ́ sọ pé o miss me? Eh?
Ìyàwó ọ̀rẹ́ yín mà ní.
I will forget that ìyàwó rẹ̀. Ṣe fẹ́ sọ pé o miss me? Ẹ jẹ́ tiẹ̀ bí ẹ náà. Eléyìí tó ń tẹ̀lé gbogbo oríṣiríṣi ọkùnrin kiri. Ṣé ọkọ ẹ kò mọ service ẹ ni?
Jojo,
Kò ṣe fi sáré. And ó jẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kíní inú ẹ̀jẹ̀ ló wà, kó sí bí mo yẹ fẹ́ ṣe.
Wọ́ ṣọ́ra, aṣẹ́wó tiẹ̀, aṣẹ́wó fọlọ́kàn mi, nítorí kò síṣẹ́ náà ní ayé tí wọ́n bá decide láti ṣe, èèyàn máa change, but aṣẹ́wó títí ó wà nú ẹ̀jẹ̀ fọlọ́kàn mi ò lè Ẹ dẹ́ gbogbo eléyìí tó ń sáré kiri, tó ń tẹ̀lé oríṣiríṣi ọkùnrin, Jojo Ranking ló ti gbàgbé Jojo Ranking.
I use and rub body.
Ó ní reason tó fi fi ranking sorúkọ mi. Wọ́n wá tèmi máa fún full service.
Jojo. Jojo.
Full service náà kí ni?
Ah, Jojo. Ẹ má charge me now, Jojo.
Ó wà lára ẹ̀.
Jojo.
Ìwọ náà ló yí iṣẹ́.
Okay. On one condition.
Condition ti di.
Kò sí 50-50 mọ́. Máa fi ara mi ṣe. Deal.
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 Ṣáà lọ sí yàrá. Wọ́n gbàgbé pé yàrá mi nìkan ló ní AC ń bí o. Nǹkan burú.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ah, Jésù ṣeun.
Olúwa túbọ̀ máa ṣagbára dọ̀tun.
Àmín Jésù.
Ẹ wò ó, ẹ̀yin lẹ jẹ́ kí n mọ̀ pé kò sí tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣé lọ̀rọ̀ ọmọ mi, ah, Wúrà, ó kàn ń dàbí ìyàlẹ́nu fún mi. Àṣé kò sẹ́ni tọ́lọ́run bá gbàgbé.
Bẹ́ẹ̀ni.
Hey! Ah! Ṣé rí tẹ́lẹ̀ mo ti ń wò pé irú ayé wo rèé? Kọ́lọ́ má dojú tì yàn. Ọmọ mi wá dẹni tó ń ṣe tó ń mọtí kiri, àmúyíra àmúyíra nílẹ̀ẹ́lẹ̀. Ah! Kí làwọn èèyàn fẹ́ máa wí? Kí làrá àdúgbò tí ń sọ lẹ́nu tí mi ò mọ̀? Ọlọ́run wá fi yín ṣe gàrí tírà mi, ó wá fi yín ṣe áńgẹ́lì nínú ìdílé mi. Ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá mi gbàdúrà fún, ẹ dẹ̀ bẹ̀rẹ̀ sí ní bá mi fọ̀rọ̀ Ọlọ́run bọ́. Ó wá òun náà wá yí padà, ó wá di àtúnbí nínú ẹ̀jẹ̀ Jésù. Ah! Ìyá mi, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Jésù ló ṣe.
Olúwa túbọ̀ máa ṣagbára dọ̀tun.
Àmín Jésù.
Ojú ò ní tì yín.
Àmín.
Gbogbo nǹkan tó ń dánú nǹkan yóò ní dìbàjẹ́.
Àmín.
Àwọn ọmọ yín náà á jẹ́ èèyàn o.
Àmín Jésù.
Wọ́n á ní láárí lágbára Ọlọ́run.
Àmín.
Ah! Ẹ ṣé, mo dúpẹ́.
Ah, Jésù ni gbogbo ògo tọ́ sí.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ló lọ́pẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ ti rí i tí òbí bá wà, ẹ jẹ́ ká fi ẹsẹ̀ àwọn ọmọ wa lé ìlànà Ọlọ́run. Kán máa gbọ́rọ̀ Ọlọ́run, kán máa ka Bíbélì. Nítorí pé tá a bá ti fi ẹsẹ̀ wọn lé ìlànà Ọlọ́run, ọ̀nà náà náà máa tọ̀.
Wọn ò ní lè ṣẹ̀ṣẹ̀ gbé.
Wọn ò ní lè ṣi ẹsẹ̀ gbé, màámi, bẹ́ẹ̀ ni. Tá a bá ti fẹsẹ̀ wọn lọ́nà Ọlọ́run, ní tá a bá ti ń tán ka Bíbélì wọn yìí, wọ́n gbé Báìbù tán ti mọ ọ̀rọ̀ náà, tán mọ ọ̀rọ̀ Ọlọ́run, wọn ò ní kúrò nílànà yẹn. So ẹ̀mí Ọlọ́run yẹn máa ti jọba ní inú wọn.
Bẹ́ẹ̀ni.
Ìwà sí Olúwa náà máa máa wù. Ẹ̀yin ẹ wo ìgbésí ayé wọn báyìí, a dúpẹ́ fọ́lọ́run.
Nísìnyí ó máa ń pariwo ni. Ah, mummy o, ah, mo ti ń lọ church, mo ń lọ church, ah, mi gbọ́dọ̀ late, ah, ẹ wò, màmá máa bínú, mi dẹ̀ fẹ́ kán bínú sí mi. Ah, ẹ wò, mo dúpẹ́, mo yìn ín lógo.
Olúwa ṣe.
Ọlọ́run á máa ṣagbára dọ̀tun. Ẹ ṣé gan, mo dúpẹ́ o.
Àmín, àmín Jésù.
Ọlọ́run ọmọ ti múra mo jẹ́rìí ẹ̀. Ah,
Mummy.
Ọmọ ẹlẹ́lẹ̀.
Mo mọ̀ pé ṣe lẹ ti máa fi ẹjọ́ kí Pastor Mrs. mọ́lẹ̀.
Mi ò dílé wọn, mo ń dúpẹ́ lọ́wọ́ wọn ni. Sọ̀rọ̀ mi ò tọ́pẹ́ ni, ó jọpẹ́ lọ. Ẹ́
Ọpẹ́ ni f'Olúwa.
Mo understand, but every day lè máa dúpẹ́. Ìtẹ́ dúpẹ́ náà ti tó náà.
Àmọ́ máa kọ̀tí láti máa dúpẹ́ ní oníwọ̀n ìgbà tí ó bá ti yí padà báyìí, máa máa dúpẹ́ ni. Àìní lè dúpẹ́ mọ́kọ́lọ́ máa fi sọ̀rọ̀ mi.
Mo ti gbọ́, ẹ máa dúpẹ́. Pastor Mrs., time ti lọ o, ẹ jẹ́ ká tètè máa lọ church.
Lóòótọ́ ni. Ẹ wo mọ́mì wa, àtúmọ̀ àríyá lọ́jọ́ Ah, ó ti dára.
Èmi náà wá sí ẹ̀sìn yín yẹn jọ. Ó ti èmi náà fàyè lẹ̀.
Ó dára. Jésù àwa pẹ̀lú yín o.
Àmín mà, àmín mà.
Àdúrà gbogbo wa máa gbà.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ẹ ọkọ ẹ máa wà pẹ́ tó ti bọ̀ wọ́n náà wáyé tí. Èmi náà wá jọ kàn wá gbàdúrà sórí.
Ó dára mà.
Àdúrà gbogbo wa gbà. Ah! Olúwa, mo dúpẹ́, mo yìn ọ́ lógo. Ògo ní forúkọ ẹ lókè ọ̀run, mo dúpẹ́.
Ọmọ ìyá mi, wọ́n bínú jà ọ̀rọ̀ pọ̀ ọ̀rọ̀ pọ̀. Mo ṣe pè ọ́ tó ní ibi ló wà báyìí, òun fẹ́ bọ̀ ni àfi bí ìgalà. Lóòótọ́ kí n tó locate ibi, òun ló take time mi tí mo fi pẹ́ bá.
Báwo ti pè mí yẹn, mò ń dóde bèbí ni torí ẹ̀ mo ṣe wà níbàyí látẹ̀kàn. Mo bá mi máa tètè dé.
Ìwọ ọmọ ẹgbẹ́ ló fàájì, Ọlọ́run yẹ kí fàájì sí ọ léṣe. Ẹ ìyún náà dà, àmọ́ bó wà ní ọ̀rọ̀ tí bí tèmi àti ẹjọ́ sọ.
Lórí ọ̀rọ̀ kí nìyẹn?
Tiṣẹ́ tí mo sọ fún ọmọ tètè gbàgbé kan last time tí mo wá bọ̀ lóòtẹ́ẹ̀lì tó lọ́ọ̀jì sí ẹ tó fi fún mi lówó tí mo fi ṣàlàyé situation tí mo wà. Ó yẹ kó o ti bá mi wá sí ọ̀hún wo ara ń kan mí o, torí iṣẹ́ tí mo ṣe tẹ́lẹ̀ mo ṣàlàyé gbogbo ẹ̀ náà fún ọ. Olórí burúkú làwọn ọ̀gá mi, wọ́n lé mi dànù ni o, àfi bí ajá.
So mọ̀ pọ́nmọ́ ọlọ́mọ ló ṣe ránṣẹ́ dé tòrútòrú torí pé ó lè wá lọ́jọ́ ọgbà ìgbà. Àwọn olè gidi ni o, kì í ṣe àwọn olè àfọwọ́rá o tí wọ́n gbé ìbọn jágàmù gidi. Wàláì tàláì, wọ́n so mí mọ́jú ni. Bí wọ́n sì so mí rè láì fẹ́ ẹran Ọlọ́run. Nígbà tó jalè tán kó gbolé tán tí wọ́n lọ tán, àwọn olórí burúkú tí mo ń bá sọlé tó yẹ káwọn náà wá tú mi, wọ́n tú mi o, wọ́n kàn pariwo ha thief ha tèmi bá mi, wọ́n du tara wọn. Nígbà táwọn èèyàn ó tú mi láàárọ̀ tílẹ̀ tí wọ́n ń jọ́ kejì báyìí tí mo tiẹ̀ ní kí n bá wọn dárò tó ṣẹlẹ̀, wọ́n kàn bàrẹ̀ sí ní pariwo mọ́ mi ni pé ṣé síkọ́ọ̀tì lèmi àbí kẹ́rọ mọ́jẹlé, èmi ò ṣeé fi sọ́lé. Ẹ gbà mí, ṣé ìgbà tó lè dé ṣé kẹ́mi dàyà dé bọ́ ni wọ́n ṣe tá a lé mi nu. Èmi ò mọ̀ bọ́ yóò OPC lọ́gbà àbí fìjìláńtẹ́ tẹ́bi tó máa ní kí ẹni sí géètì lásán kó wá máa dàyà dé bọ́n. Èmi náà sì gbà fọlọ́run. Àtijọ́ náà báyìí ni kò tí ká kò tó fólúwẹ̀ báyìí á sá jẹun.
Wọ̀ ṣáà fọkànbalẹ̀, Ọlọ́run á ṣàánú wa. Àwọn èèyàn kan máa ń message mi lórí àwọn group pé bí àwọn wáṣẹ́ àbáwọn òṣèké nìkan yẹn. Ó fẹ́ dà pé mo rí àwọn ladies kan, you understand, pé bí àwọn sọ pé àwọn nídìí ẹni tó máa bá wọn ṣọ, bí gate man lọ nídìí ni o àbí house kìíní kan ni o, but tó bá ti di.
Tó bá tiẹ̀ ti jẹ́ gate man, iṣẹ́ àmútọ̀run mi wá nù. Kódà bí mo ṣe wà, ilé èèyàn gidi ló wù mí kí n bọ́ sí, torí tí n bá máa fi ṣe ẹ̀bẹ̀ ẹlẹ́ báyìí, mo fẹ́ fi ilẹ̀ fọmọ ni. Ọlọ́run tẹ́ kò fà ní kó jẹ́.
Ẹ wọ́n fi ṣe gate man lẹ̀ fọmọ ni.
Wo àní tó bá mi iṣẹ́ wo la lórí ẹ̀ fẹ́ ṣe? Ẹni tí ò bá ti kàwé lu yìí yóò padà jìyà.
Tó bá ti di ìrọ̀lẹ́, torí wọn kì í sí online time yìí, torí wọ́n máa ń busy, tó bá ti di ìrọ̀lẹ́ màá bá wọn sọ̀rọ̀, but ṣáà fọkànbalẹ̀, o ti ríṣẹ́.
A ò sí ọ̀rẹ́ mi, ojú òní tí ọ mo ti mọ̀ pé tí n bá ti rí ọ, ọkàn mi ti balẹ̀ pẹ̀lẹ́ ọmọ ìyá mi. Àmọ́ lẹ́ẹ̀kan ọ̀sán kankan olóògbé de béèbù rẹ̀.
Ẹ mo dóde
Mo mọ̀ pé ara rẹ̀ ti kún olùyà òun àbí tó rọ̀ sí. Wá ṣàánú èmi náà, má jẹ́ kí Kanjí ba tèmi jẹ́. Kanjí ti fẹ́ pa mí o. Ọlọ́mọ pé nígbà tí wọn ò ti ṣiṣẹ́ kò séńjì lápò débi tí nà lé àṣẹwó wá ẹ̀pù mi kàn sí séńjì kékeré fún mi. Èmi ò ní kọjá àyè mi, èmi ò ní gbólósùn àbọ̀mọ ráǹsì débi tí wọn àmọ́ wàá gara kọjá àyè mi. Ó láwọn òtẹ́ẹ̀lì tèmi tí mo ń lọ gbá láṣẹ́wó kàn fún mi séńjì kékeré kémi lọ síbẹ̀.
Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀.
Ọkùnrin ló ké sí.
Ọ̀rọ̀ pọ̀, ọ̀rọ̀ pọ̀.
Ọkùnrin ló ké sí.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí. Ẹ ṣé káwókù fi iṣẹ́ lẹ̀ kí awókù.
A máa ṣe bẹ́ẹ̀, òkú olùyà èwo nu mọ́mọ́ wàá máa tẹ́tì mi o. Méjèèjì náà ni ó ṣe. Ọlọ́run ló wà fúnra wa ni o. Má gbàgbé nǹkan tó di pé wọn náà bẹ̀rẹ̀ sí ní tẹ̀ka, ó bẹ̀rẹ̀ sí ní gbọ́ pé mo jìyà lórí rẹ o.
O láìkí máa ṣe èrègùn gan.
Mi ò sì règùn.
Ẹ wá mọ̀ kó tó ṣẹlẹ̀, ṣe báǹkì yẹn náà ṣe.
Ó ní, ó ní.
Òun ni àbí ẹ jẹ́ kí n bẹ́ẹ̀.
Mo jẹ́rìí ẹ.
Jẹ́ kí n
Èèyàn ní sunkún wọlé rẹ kó má rẹ́rìn bọ́ta. Tó bá tiẹ̀ yà ọkọ̀ mi bọ́ ṣe ń tẹ̀ka, bóyá yè tèmi náà lè yàtọ̀. Ó kẹ́ àìkàwé gan ní fi ìyá jẹ olú ẹ̀. Ah, kíní yóò tutù rárá.
Ṣé o tí nǹkan tó mú yẹn màá yọ nínú owó ẹ̀.
Ẹ wọ́.
Nǹkan tó mú yìí màá
Mú owó tó fẹ́ fún mi. Wọ́n sì bẹ́ẹ̀ kí làwà fúnra wa fún. Ó dà ó dà, èmi tí mo wá kí ọ sóò ní sinmi lálejò.
Mo wá sọ́dọ̀ sí màmá mi láti wá order drinks ká máa lò.
Fún kí ni?
Ah ah, ṣé ti gbàgbé birthday mi ni?
Oh, sorry. Ọmọ ọlọ́jọ́ bí.
Daddy to me, oh,
Daddy to you, baby. We gotta party hard.
Ah, very hard.
Ọlọ́run ṣe wọ́n máa mọ̀.
Ṣáàbà mi fún wọn wá. Bá mi invite àwọn èèyàn wá, jẹ́ kó gbórí wọlé. Jẹ́ kí wọ́n wá dáràn sí lọ́rùn, kó mú kó jẹ́ kó ṣe gbogbo ẹ̀ sí mi lọ́rùn.
Ṣé ò fọ́ ni? Má fọ́ ọ̀rẹ́ mi, báwo ló yẹ fẹ́ sí? Táwọn aṣẹ́wó ló fẹ́ kí n kó wá ni, àbáwọn ọ̀rẹ́ mi mi ò mọ̀ pé mo náwọn kan tẹ́ pé wọ́n mọ iṣẹ́ tí mo jẹ, wọ́n mọ lẹ́bùn mi, báwo ló yẹ fẹ́ sí? Máa kó wọn wọlé fún ẹ.
Girlfriend, kó gbé wọn wá.
Ẹhẹ́, ah, that's what I mean. Ṣé mo ti sọ fún Jòjò ṣá?
Ọ̀ mo ṣọ́ọ̀pù ọkọ mi ti máa sọ yẹn fún mi.
Oh, yeah.
Ọ̀rẹ́, bye bye. Ẹgbẹ́ mi máa lọ. Jọjọ bàbá.
Ẹ báwo ni?
Ó ní bèbí.
Ah, mo wá láti sọ fún wọn ní pé birthday mi, wọ́n á ní ṣé mi ò invite.
Oh, that's true, that's true. Ó dà ìpò ti send me invite lórí WhatsApp.
Kí ni mo sọ fún ẹ?
Kò sí problem, àgbórí wọlé. Your day now. Happy birthday in Adi.
Thank you very much.
Why you mention say no?
Ah,
Mo ṣe trust, mo trust me. Bàbá ṣe fàájì.
Ah, ẹ̀yin bá jẹ́ gbórí wọlé, gbórí wọlé, mo ṣe láti gbọ́. Jọjọ bàbá.
Ọ̀gá.
Jọjọ bàbá.
Ọ̀gá á máa sọ̀rọ̀.
All right then.
Àmọ́ wá, àmọ́ wá.
Only baby.
Yálà má jẹ́ fún ẹ.
Tí bá ń gbọ́ machine, òun kankan ló ń pè ní machine. Ó gùn bàjẹ́. Sórí ní company aṣẹ́wó ìtẹ́lẹ̀, ìwọ máa ń fojú number one ọ̀bẹ ipò good gan. But lẹ́gbẹ̀ẹ́, babe, you dey learn, you dey learn. No style wey no dey around. Kò sí style tó sí lọ́wọ́ mọ́. Ọ̀rẹ́ yìí ló jẹ́ kí n mọ̀ pé style kan tún wà tó ń pè ní I pass by the.
Stop! So you dey downgrade me ni?
Ọwọ́ ẹ̀ ni mo túbọ̀ pé ó ní style kan tó tún pè ní road block. Wo ọmọ yìí good gan, ó good gan, he don kill me with style.
So you come dey downgrade me now?
No, I no dey downgrade you, I just dey tell you. You know say me Jojo go talk am as e be.
No problem.
Ó rí pé mo ti ń rù ní ọmọdé yìí fún wa ní. Ó ti fi gbogbo ẹ̀ṣin mi léṣe style ti ó ti wú orí mi.
Ó ti yé mi.
Wo mo rí kí n dúpẹ́ lọ́wọ́ ẹ̀fọ́ ọmọ tó gbé fún mi yìí. Ah, ó good bàjẹ́ bàjẹ́, ó good gan, mo kàn ní mo mọ̀ ní. Ṣé àmọ̀ àsìyá wọn, ó good gan. Màá rí later.
I no go talk, I no go say anything. Go stop jàre, ìwọ náà wọ́n sọ̀rọ̀ òun rẹ́rìn-ín ṣe bóbóbó bí ẹ tó tọwọ́ bọ̀ ń dì. Kí ni problem ẹ̀? Gbogbo style tèmi kọ ẹ tó yẹ kó máa lò fáwọn customer, ó wá ń lò fún Jojo. Àbí kó o lè gba number one lọ́wọ́ mi. Ṣèbó ti sọ fún ẹ pé o ti gba number one, ti fún ẹ pass mark, ó ń ṣeré ni. Kò sí problem, ó ti understand ẹ. Ọwọ́ abẹ́ má ọ̀rẹ́ mi, wọ́n tí mo pè kó wá jẹun tó fẹ́ máa mú mi lọ́wọ́ dání, excuse me.
Orí mi kò mí ni ó ń ṣeré ní sẹ́ẹ̀.
Abẹ́ ìgéré yẹn ti wà expensive jù.
Mọ̀ ẹ kú ìjókòó ma, ẹ má bínú.
Kí ló dé? O ṣe wọlé bẹ́ẹ̀ nígbà kan ní ẹ báyìí.
Àwọn ọ̀lẹ́ mi, èmi àmọ́ wà ókè, wàhálà yín náà mò ń bá ká.
Ṣé wàá òkè?
Tẹ́ bá rí mo kàn ṣe já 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 torí pé n ò fẹ́ pẹ́ kí n mọ́ lọ dàbí ẹni tí ò ládìí. Ẹ má bínú.
Ṣó lóyún burúkú ni ẹni? O lè já wọlé lé mi bí ìgbà tí gàlà bá já wọlé.
Ẹ má bínú, I was in haste.
O wá mi wá, o ò tí ẹ̀ kán ilẹ̀kùn kí wọ́n sọ pé wọlé o.
My bad.
O lè já wọlé, pé já wọlé yẹn kí wọ́n rú ẹ níbọn.
Ẹ má bínú. Ah!
Bẹ́ẹ̀ ni, ìgalà ni ọ̀rọ̀ ìwọ ni má dáràn bẹ̀.
Ọlọ́run jẹ́ ẹ dáná.
O já wọlé ni wọ́n dẹ̀ rọ́ọ̀tì ẹ níbọn ló bá kú dànù.
Ẹ má bínú. My bad.
Kí ló dé tára ẹ̀ ò balẹ̀? Igúnnugún.
Ojú tẹ fi ń wò mí, mo mọ̀ gentle. Ọlọ́ọ̀bá gbọ́. Mo gentle.
Ṣé wọ́n yìí fẹ́ ṣiṣẹ́ báyìí?
Ah! Mo fẹ́ ṣiṣẹ́ o. Kódà mo lápá ṣẹ́.
Olóògùn ni ìwọ lápá iṣẹ́, ìwọ tó ń ṣe gànràngànràn bí ẹrú wèrè, òun ló lápá iṣẹ́.
Ah!
Ẹ́ ṣé òun nìyẹn sì? Tẹ bá nídìí iṣẹ́ ẹ máa ṣojú àánú. Tẹ bá wá gba iṣẹ́ kan ẹ wá ní ẹ̀yà wèrè, wo wàá bá mi lé, mi ò gbádùn. Sọ ibi tí mò ń mú ẹ lọ yọ̀dọ̀ ọmọ mi ni. Ọkùnrin kan ṣe tí mo dẹ̀ ní ni kí n ya sọ fún ẹ báyìí kó fi etí ẹ. Tó bá pọpọ láyán ló bá wà lórí ẹ kó ṣí áyán orí ẹ yẹn kú ò kó gbọ́ ọ̀pọ̀ tí mò ń sọ. Ọ̀dọ́ ọmọ mi tó ń lọ, òun ò tètè ń bínú bọ̀ tó bá bínú tó wàá dislike ẹ̀. Bọ̀ṣọ́ wá rẹ̀ mi kò sígbà tẹ́mi ò ń bínú, èmi ò nígbà kan lè yàn ń bínú gbogbo ọgbà ni mo bá jókòó ní. Kó tó jí mi gan mo ti bẹ̀rẹ̀ bínú. Ṣó wá rí tí ò bá jẹ́ kó rí ẹ pé tó bá hùwà òṣì níbi tí mò ń mú ẹ lọ. Àbí o wá dádúgbò yẹn, o wá lé gbogbo àwọn ọmọ ẹlẹ́pà, àwọn ọmọ ọlọ́sàn, àwọn ọmọ oníkíní káàkiri. Ayé ẹ̀ máa bàjẹ́ ni o.
Ọlọ́mọ tiẹ̀ jẹ́ kí n dàbí ìdára mi, èmi ọmọ ẹlẹ́pọ̀ ọmọ ẹlẹ́sàn. Ọlọ́mọ kódà àwọn èmi ẹ̀ta.
Àbọ̀lọ́ ìburúkú èwo ni dàgédà rẹ̀? Kí ni ẹ tó dàgédà rẹ̀?
Mọ́mí mo mà ní téèsì.
Ìwọ ní tèsì.
Mọ́mí ẹ mọ̀mọ́ kò yọ̀ mí kéré, wàláì mo mọ̀ ní téèsì.
Àbọ̀lọ́ ìburúkú èmi wo èmi tí mo gbó tán ìgàn o ò lè tó sì mí kí n gbà.
Ah!
Nígbà tó wọ wèrè, wá ló ní tèsì, tèsì wo lo ní? Oníkọ̀bì.
Ẹ má bínú.
Òun ní tèsì àbẹ́ ẹ̀ máa gbọ́rọ̀ gbogbo aláàbà ló gbára ga wèrè náà gbéra ẹ̀ ga.
Ẹ má bínú.
Jọ tí wọ́n ìbá máa ríṣẹ́ tó wọ́n máa ń gba sálárì wàá máa ya wèrè gidi gan. Torí ìyá yìí jẹ́ báyìí ló ń ṣakọ. Bó bá yẹ fọwọ́, o tún fọwọ́ lédìí báyìí níwájú mi.
Mo sákọ̀.
O ti ṣe èrè. Adáradá.
Ẹ má bínú.
Ṣé ibi tí mo mú ẹ̀ má fọ́ bú o.
Tọ́.
Tó bá fọ́ bù, máa júwèé ibi tó máa rìn lọ. Àlọ́ rámirámi la rí akínrábọ̀ ẹ̀ ní.
Ẹ má bínú.
Ṣe èrè gátìgàtì. Àjà lọ. Ẹ kí ló o bá jí mi lọ́wọ́ làbọ́ lórí búkú ni ẹ, ò ń jalè mọ́ ọ̀lẹ́ ni.
Mo fẹ́ bá rárá. Mo ní ìyá sísìn yìí ni.
Kòró gbogbo báàgì mi kò jí mi lọ́wọ́.
Irọ́ ọyẹ́ ìjàlè ọlọ́mọdé sórí burúkú. Èmi
Gbogbo ẹnu jọ ìwọ lọ yóò ń jalè wèrè ayọmọlẹ òjò tó lè parọ́ ni òní jalè. Wọn lẹ́ni parọ́ á jalè.
ẹ má bínú.
Àbẹ́ màá rápọ́nlé wèrè tó ń fún rẹ̀.
Ẹ má bínú.
Ìwọ rẹ ò tí màá gba sálárì, bọ́ máa gba sálárì wàá wà ya wèrè gidi gan. Wàá bá mi bẹ̀ tó gbó wèrè ni máa ṣe fún ẹ. Gbogbo ẹ̀kọ́ tó kọ́ láti ilé yẹn máa kọ́ ẹ.
Má bínú.
Ordinary gate man, ò bẹ̀rẹ̀ sí í ṣe wọ́n ràn wọ́n rárẹ̀ ò balẹ̀.
Bó ṣe dúró náà ló ń yí, ló ń ṣe kọkùnrin tiẹ̀ dúró kó tiẹ̀ dúró bí ọmọ àbí irọ́ ni.
Ẹ má bínú.
A fi má bínú pa ẹ́ wèrè.
Mo apologize.
Apologize lórí level èwo? Oh yes, forward march.
Ẹ já lọ.
Àbọ̀lọ́ ibùkún kí n fi ẹ́ sínú ilé mi. Àbí wọ́n ló máa bá mi tilẹ̀kùn?
Ẹ má bínú.
Àbọ̀lọ́ ibùkún ni ẹni ló máa bá mi tilẹ̀kùn ní ṣèbí iṣẹ́ ló wá gbà. Ìbẹ́ mo nílé mi. Àwa mo wo máa ṣù ẹ̀ ṣó ló ya wèrè. Èmi kan wàá bá mi lé.
Adémídé.
Lukman.
Adémídé.
Lukman. Pàdé mi.
Ìwọ yìí sí ẹ̀.
Long time.
Báwo ni náà?
Good to see you.
Kí ló ṣẹlẹ̀ náà?
Ojú ẹ̀kọ́ ọ̀dọ́ tó jẹ́ lọ́dọ̀. Láti gbàgbà ti parí tí gbogbo orí ẹ̀ àpọ̀ ní contact ara wa.
Iṣẹ́ ni ló máa mi iṣẹ́ ni. How is things now?
Iṣẹ́ ni. But good to see you.
Sure.
Mo fún kọ́ ní pẹ̀lú kọ́ ìgbà kí n kọ́.
Ah, ẹgbẹ́ everybody wà. In fact, mo ẹgbẹ́ kí ìyàwó fẹ́ ṣe birthday ní weekend yìí, which is Saturday.
This Saturday?
Sure. Wow. In fact, inú mi máa dùn tó bá lè wà.
This Saturday mo ti wà fixed up. Wá tí bá máa ṣe gbogbo ups and downs, ó máa tó bí ọwọ́ rẹ̀ nìkan tó fi.
Ẹ kò sí wàhálà ìrọ̀lẹ́ yẹn gan because ilé la máa ti gbà lọ sí club. Club la máa ti gbà gbogbo ẹ̀ mọ́jú, so you are good to go. Àṣẹ kò lè fi gbogbo ilé ilé. In fact gan mi ìfẹ́ surprise ẹ̀gbọ́n because wọn ò ní believe pé mo ṣe lè rí ẹ̀.
Oh, that's good. I will try my best.
Yeah, so I'll be very, very happy. Ah, fún mi contact ẹ, fún mi contact ẹ, gbàgbé yẹn, fún mi contact ẹ.
Customer na me. Baby. Na me you carry the other day. See me.
What's up,
Èwo ni wéré gan ló ṣe yìí?
Oh, you no like Bobby? Na yansh she like.
Eh, na my
Aṣẹ́wó, something dey worry you. Which kind thing?
Ẹ kó sì jàre, gbogbo ètò wá sọ́tẹ̀lì wa ṣàgbèrè.
Wetin you come do? Useless guy.
Yẹ́rọ àbámọ́rú yín, ọkọ̀ aṣẹ́wó. Ọkọ̀ aṣẹ́wó,
Amọ̀rú wo ń dẹ́mọ̀ òṣì ni? Can you imagine?
You no get money, oṣó.
No mind now. Kàtẹ́ tún rẹ́ lómi báyìí.
Oh, all this customer sef. Abeg, that guy fine.
Ah, babe, see, àwọn family ẹ̀ tó máa wá ń preach bí ó fi bí ṣe wọ́n ni, kí ló ṣẹlẹ̀? Ah, ah.
Ah, abeg, I don go.
Aṣẹ́wó,
Aṣẹ́wó, aṣẹ́wó, you no come.
Leave am, na their family.
Jésù.
Òun la mú tọ̀ yín wá.
Ìgbàlà ọkàn yín ni àwa fún, nítorí pé Báíbù sọ pé Ọlọ́run fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí ẹ̀ kan ṣoṣo fún ni, nítorí ká má bàa ṣègbé ni ó wá sáyé láti wá kú fún wa. Ṣé mo pé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, inú Ọlọ́run ò dùn sí? Ohun ìríra gbáà ní níwájú Ọlọ́run alààyè. Iṣẹ́ ẹ̀ṣẹ̀ ni, kò dáa.
Bẹ́ẹ̀ ni, torí wípé ẹ wo iṣẹ́ tẹ̀ ń ṣe, kò ṣeé fi yan gan. Ẹ wo báwọn aláta ṣe ń polówó, oní pure water ń kiri, wọ́n á polówó, ẹ bá mi ra pure water o. Ẹlẹ́ran ń polówó tiẹ̀, kẹ́yìn náà wá jáde kẹ́ni ẹ máa bọ̀ o, iṣẹ́ aṣẹ́wó ni mò ń ṣe o, ẹ wá ra nǹkan tí mò ń tà o. Ṣe ti rí i pé ẹ lè sọ̀rọ̀, kò ṣeé ṣe bẹ́ẹ̀. Àbí ṣẹ́yìn lè gbàdúrà kẹ́ ẹ fi irú iṣẹ́ yìí kẹ́ ẹ fi lé ọmọ lọ́wọ́? Ẹ̀mí kanlẹ̀. So ìdí nìyí tá a ṣe wá polongo Jésù fún yín, pé kẹ́ ẹ gba Jésù Olùgbàlà sínú ayé yín, kẹ́yìn náà lè di ẹni ìràpadà.
Wàá ṣeré lórí ẹyẹ kí.
Ó ti lọ, ó ti lọ sí sáyé lọ.
Somebody.
Yeah, enjoy.
Go baby, go baby, go baby, go baby, go baby,
Yes, so
Ẹgbẹ́ ìlọ kò sí bèrè. Ó wà lẹ́yìn kò sí bèrè.
Come on, come on.
Kò sí bèrè.
Yeah, come on.
Ọlá ẹ̀ náà ni. Ọlá ẹ̀ ni mò ń jẹ.
I want to keep it. I want to put smile on your face all the time.
Oh, Ọlọ́run dé bá mi fi oṣù. Ó bẹ́ẹ̀ ni wọ́n ti dúró. Bẹ́ẹ̀ ni wọ́n pàkìsì.
Kí ló ṣẹlẹ̀ bí? Jẹ́ ìgbé ẹ délé. Jẹ́ ìgbé ẹ délé. Ẹ ti máa jẹ́ ẹ lójú títì.
Babe, ó mọ nǹkan tó ṣẹlẹ̀.
Babe, kí ló ṣẹlẹ̀ tó ní kí n park now? Ó lè jẹ́ kí n gbé ẹ délé.
Má worry, má worry babe. Mi ò fẹ́ kó gbé mi délé. Nítorí àǹtí mi wọ́n ní bí wọ́n ṣe máa ń ṣe, mi dẹ̀ fẹ́ kọ́ fún ẹ látútù tó ti yẹ. Àti pé nsìn mi dẹ̀ fẹ́ dé church. Má worry, ṣe ti gbọ́.
Má ṣe bẹ́ẹ̀ náà. Sórí tó bá ti jẹ́ ti church yẹn láti sin Ọlọ́run, mo gbà yẹn. Ṣé you understand? Mo gbà yẹn gbọ́. But ilé yẹn, that shouldn't be a problem. Mo fẹ́ mọ̀ ẹ́ délé. Jẹ́ kí n gbé ẹ délé. Irú àǹtí ń sìn, wọ́n ti máa gbàdọ̀bálẹ̀ mi dédé díẹ̀. Ṣé you understand? Tó máa gbàdọ̀bálẹ̀ mi dédé díẹ̀, àwọn náà ti máa mọ̀ pé okay, bọ̀bọ́ yìí wà responsible, ẹni tó ń fẹ́ lélẹ̀, èmi fẹ́ fẹ́ délé ni. Jọ now.
Babe, nǹkan tí mo sọ ni wípé mi sọ pé o ò ní mọ sister. Tí mo bá ní ẹ fẹ́, mi ì ní gbà fún ẹ. Mi dẹ̀ wá, mi ì ní gbà fún ẹ. But mo ní ẹ fẹ́, I love you babe. O ò lẹ́ni problem. O ò ní problem. Tó ti gbọ́, má worry. Wàá délé, wàá dọ̀bálẹ̀ fún àǹtí, gbogbo yẹn, minor thing gbogbo yẹn. But for now, má worry.
You sure?
Yeah.
You know I love you, right?
I love you so much.
Mo máa miss ẹ, mo ò fẹ́ fi ẹlẹ́nà ní ara kan tó ń ṣe mí nìyẹn. Ṣe gan.
Èmi náà wà miss ẹ.
All right. All right, tó bá ti church dé pé mi o.
All right, yeah.
Bí mo ní òun ní nọ́mbà lọ́wọ́ ni kó pe nọ́mbà yìí.
Why you dey come dress like this?
Customer.
Many customers, but one will buy.
Customer, you go do me well. Yeah.
Kí ló ṣẹlẹ̀? Àwọn yóò tó fẹ̀mí lẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ó dẹ̀ kó fẹ́ dáa fún ẹ, ó dẹ̀ kó lọ sí ni ẹ. Wèrè ara ẹ, ó bẹ̀rẹ̀ sí ní ṣe rádaràdà, òun ṣe rádaràdà, ó release mi lára, ó wá fẹ́ máa ṣe bí olórí burúkú, ṣé aláìjẹ́ ẹ̀ ló bá sùn látàárọ̀ ni?
Wọ́n máa yà sọ mi.
Wèrè, ó rí bó ṣe ń ṣe bí olórí burúkú, ó rí bó ṣe ń ṣe bí olórí burúkú, tó ń kanra, tó ń ranjú.
Aṣọ yìí wọ̀ Ọlọ́sọ̀ táwọn mo ti ra aṣọ yìí o.
Tọ́pẹ́, wetin be meaning of all this noise now? Kí ló dé tẹ̀ ń pariwo báyìí tẹ́ ń disturb other customers? Wetin cause all this one? Kí ló ṣẹlẹ̀?
Manager, ẹ má bínú.
Kí má bínú, kí ló ṣẹlẹ̀?
Lórí burúkú leléyìí, lórí burúkú leléyìí. Adẹ̀wọnúlé olófẹ́ ṣe sọtí, àdẹ̀jọ wọnúlé, àdẹ̀ṣe nọ́mà, ó dẹ̀ lọ dà nǹkan sí mi lára, mo dẹ̀ ní kó fún mi lówó kí n fi treat ara mi, ó dẹ̀ ń bá mi lágídí, ó ṣe bí olórí burúkú ń bí báyìí.
Ó kẹ ẹjọ́, ṣé ẹjọ́ tèmi ni bẹ́ẹ̀ yẹn? Ìgbà tí mo dé, ìgbà tí mo béèrè pé èló ni tó sọ pé bẹ́ẹ̀ lè fẹ́ gbà, ṣé mo ná? Ṣé mi fẹ́ lówó tó fẹ́ gbà? Ó yá, àwọn ṣe kíní lọ, kíní wá já, èmi lẹ́kọ̀ọ́ mo ti lọ mú jẹ̀dí, tẹ́gbẹ́ gbogbo ẹ̀ ti ló ti lé báyìí. Kíní wá já, ó wá ní kí n máa fún ẹ lówó oògùn, kí wọ́n kí n máa fún ẹ lówó, ibo láti ń ṣe rẹ̀? Who give that?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn?
Nǹkan tó ṣẹlẹ̀ Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ẹ brother, ẹ jọ̀ọ́, ẹ má bínú. From the look of things, so that pé first time àní yín bí.
Mo wá sí bí first time máa wá ìbà ilé.
Okay, first time tẹ́ bá wá síbí rẹ̀. Ṣẹ́rí, Ọlọ́run ní jẹ́ ká ní orúkọ burúkú. Ṣẹ́rí, hotel wa yìí is the best hotel around here. Jojo Rankin lorúkọ mi, èmi ni manager ibi. Ẹ máa ti gbọ́n pa mi dára, mo popular gan. Ẹ ti understand? Ẹ jọ, ẹ ní bínú. Ẹ wá gbọ́ mi, ṣe rọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, mo fẹ́ ká fi maturity ká fi handle ẹ̀. Gbogbo nǹkan tóun sọ, ó wà right. Gbogbo nǹkan tẹ́yìn náà dẹ̀ sọ sílẹ̀ báyìí, ẹ wà right, because customers are always right. But the way tóun fi gbé kalẹ̀ ní ò dá, ní ò dá, ó ti harsh jù. Èmi gan, I can tell, and I dey warn you, I dey warn me as I dey talk to customers. Customers dey always right all the time. Ṣé wọ́n nìkan ni? Wọ́n nìkan ni? Ẹ wo, ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́ má bínú. Ṣe rí ayé tí a wà yìí, instead of making enemies, let's make friends. Ẹ yẹ ọmọ tẹ́ ń wo yìí, ọmọ gidi ni, orúkọ ẹ̀kọ́ ní temper ni. Ọ̀làǹsìn yẹn lè parí ara yín outside this hotel. Ẹ ti understand? Kẹ wúlò fúnra yín. You can be of help to her tomorrow outside this hotel. Òun gbọ́dọ̀ lè wà ní position láti ràn yín lọ́wọ́. Omi lè yàn. Ẹ ti understand? So ilé ayé yẹn, jẹ́ ká máa wà more friendly instead of making enemies. Iṣẹ́ wo yìí, big boy ni. Big boy, you a big boy, even if you don't see it, you be big boy as I dey see you so. It's nothing. Wo kò fún tó gbọ́, kò fún anything, kò fún tó fi ṣèkò tó lóun fẹ́ ṣe ẹ̀ kó máa mú so much noise jáde. Jọ, má bínú.
Ṣebí ó yá, ṣebí èèyàn ló sọ̀rọ̀ ẹ̀? Ẹ wọ́n bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ bí ọmọlúwàbí ń sìn. Wo tí yóò bá ṣẹlẹ̀, ó ní báyìí máa ń ṣe ọmọ kan ládùúgbò wa, Àdùkẹ́. Tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, ṣe sí ló máa lọ ń dà tó máa dà jẹ, tó máa fọ ọgbẹ́ dànù. Bọ̀ torí tiwọn ṣáà gbà wọn náà.
Má bínú. Ẹ jọ má gbọ́dọ̀ mi, jọ máa bínú, ṣùgbọ́n má jẹ́ kí eléyìí tó ṣẹlẹ̀ yẹn sí wá discourage láti máa wá síbí. Anytime tó bá ti wá síbí, ọkọ̀ béèrè Jojo, Jojo Rankin, èmi ni manager ẹ̀ dáhùn tá máa ṣe ẹ.
Ọ̀yà,
Ó ṣe gan, mo appreciate. Mo appreciate. Thank you, who be manager? Thank you. Thank you. Na dog name abi na person name? Oya, wèrè wọn á kówó lọ. Jẹ́mi bí my own share. Bí my own share. Gbogbo nǹkan tí ń dà sí ẹ lára láti No, e pour for my head ni.
E pour for my body.
Gbogbo nǹkan tí ń dà sí ẹ lára láti ọjọ́ yìí. How many of you collect money for? So me, I just come Lagos, one Cambridge now. Ó dà ẹ́ wèrè lélẹ̀.
Tí mo máníjà ìlara jù, ó sì fi ṣe owó fowó ṣe ni. Àfi bí àfiṣe, ó ti láì fowó jù.
Babe, welcome to my house. Ibi kékeré tí mo ra fún yàrá mi, pàmò sí come, come, come closer. Ibi tí Ọlọ́run ti rà ń gbàdúrà mi.
Ní ìbànú kékeré, babe. Ha! This place is nice. Eh? Very big.
You sure? All right, I'll say thank you for the compliment. Àbọ̀ kékeré ṣì máa ní tó bá wá dókè nǹkan, at least máa fi àjẹkù dìkù. Welcome once again. It's like that. Okay.
Ronnie baby, Ronnie sweetie, ah ah, ọ̀rẹ́ mi. Ah, jọ̀ọ́, torí Ọlọ́run, dìde, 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 dìde. Ah, ah, jọ̀ọ́, tán tán tán. Ah, wo bó ṣe rí. Ọkọ ẹ̀ ń tọ́jú ẹ o. Ah ah, ah, kí ló dé? Ó dẹ̀ wá bú yẹ̀pẹ̀ ọ̀dọ̀ wa dání. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣàṣẹ ẹ ni kò sì dà wá nù rárá ó bẹ́ẹ̀.
Ọ̀rẹ́ mi náà, lákọ̀ọ́kọ́ náà, adé mi ń try gan. Ah, in fact, ọkọ ni ọkọ mi.
You can say that again.
Ọkọ lọkọ mi. Ṣé ilé kí n tó wá sọ pé mo bu yẹ̀pẹ̀ ọ̀dọ̀ yín dání yẹn?
Ọdẹ yín yẹn, èmi ò lè débẹ̀ yẹn mọ́ láyé láyé tèmi o. Ọlọ́run má jẹ́ kí n rí. Inú ẹ̀gbin nìyẹn. Kí ni mo fi wá mú bẹ̀yẹn, ọ̀rẹ́ mi? Ah, ah. Ọlọ́run má jẹ́ kí n rí nǹkan tó máa gbé mi wá síbẹ̀ yẹn mọ́.
Ẹ̀ẹ́.
Mo tàka òṣì dànù.
So ọ̀dọ̀ wa ń sìn, ó ti wá di ilé ẹ̀gbin, àbí? Kò sí problem. Màá rán ẹ létí tó bá wá gbàgbé. Ọ̀dọ̀ wa tó jẹ́ pé ibẹ̀ ló ti kúrò, tó ti wá rí gbogbo àwọn àlùbáríkà tó wà nínú bíbá yìí, tó wá ń gbádùn bí ìranú ṣúgà, ibẹ̀ yẹn ló wá ló ti bùyẹ̀pẹ̀ bẹ̀dá ní báyìí sìn. Kò sí wàhálà, continue.
Èmi, mo gba gbogbo yẹn, kò sí nǹkan tí mo fẹ́ wá ṣe ń bẹ̀ yẹn, gbàgbé ẹ̀. Ọlọ́run má jẹ́ kí n rí nǹkan tí èmi Rónkẹ́ o, tí máa fi débẹ̀ yẹn, Ọlọ́run jẹ́ kí n rí rẹ̀.
Kò sí wàhálà, èmi gbọ́ ẹ, àwọn kan náà sọ ju báyìí lọ tọ́nà àwọn ò ní padà sí bí èbí àwọn mọ́.
Mi ò ní rí rẹ̀ mọ́.
Kò sí wàhálà. Ah, ah, àmọ́ kí ló ṣẹlẹ̀?
Agbára Ọlọ́run.
Ah, ah, Róní, Róní, Róní màmá.
Oh, stop, stop, má pè mí Rónì mọ́ sẹ́, má pè mí Rónì mọ́.
Ah.
Pè mí Rónkẹ́ àbí kò pè mí Deborah. Mi ò like Rónì, má pè mí Rónì mọ́. Ah, stop ẹ̀.
Ọ̀rọ̀ yìí àbí mi kí n má pè ẹ́ ní Rónì mọ́.
Má pè mí Rónì mọ́.
Jọ nítorí wọn ṣe bí Rónì yẹn náà ṣe bí Rónkẹ́ náà dẹ̀ yọ kékeré mi àṣà àṣọ àfi gbogbo ata àti iyọ̀ àfi sódẹ̀ di Rónì. Kí ló ṣẹlẹ̀ gangan?
Wo Rónkẹ́ lorúkọ mi, kí ló fẹ́ jẹ, kí ló fẹ́ mọ̀, ọ̀rẹ́ mi, kí iṣẹ́ lálejò.
Wọ́n gbogbo nǹkan ni máa jẹ o, gbogbo nǹkan ni máa jẹ, máa jẹ yán.
Ẹ iṣẹ́ lálejò, ọ̀rẹ́ mi.
Ọmọ àdé bí yù o.
Ọ̀rẹ́ mi, ọmọ tó máa ṣe ọ̀rẹ́ mi lálejò.
Ọ̀rẹ́ mi tó dáa tó dáa ní kó bá mi fi sínú ẹ o.
Má worry.
Take away, máa tún gbé lọlé o. Ga o, mi ò lè ṣe jàre bọ̀. Ọlá lọ̀rẹ́ mi wá end up ayé ẹ̀ sí.
Ah, madam, ẹ rọra mà.
Ẹ oúnjẹ yín lélẹ̀.
Ah, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé. Ah, ẹrù ọmọ òtẹ́lú, ẹ ṣé, ẹ kú gbà gbogbo mi, mo dúpẹ́.
Ọ̀rọ̀ pọ̀, ẹ wá. Ṣẹ̀rí, ọ̀rọ̀ pọ̀.
Mo ń dá yín lóhùn.
Lágbà tó tẹ́nu lé yìí, mo rí tẹ fi máa ń wò mí.
Èmi ò fojú kankan wò yín o.
Ó yé yín, ó yé mi náà. Ṣé ìgbẹ́ tí mi nígbà yẹn lẹ́yìn rò? Ẹ wò, mo ti jẹ̀dá tuntun. Mi ò ṣèyàn bẹ́ẹ̀ yẹn mọ́. Ohun àtijọ́ ti ré kọjá lọ. Ẹ wò, kò sọ́wọ́ mi ní gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Ẹ wò, mi ò lè parọ́ fún yín. Mi ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
Ẹ wò bí, madam, ẹ kàn ń wò ní, èmi náà ò fojú burúkú wò yín. Ẹ wo bí gbogbo wa màlá ní páàsì wa, kò sẹ́dá tó wà láyé tí ò ní nǹkan burúkú kan tó ti sì sẹ́yìn rí. Èmi ò fojú tí ò dáa wò yín o, ọlọ́ọ̀ bá ń gbọ́.
Ìyẹn bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ ẹ daṣọ àṣírí bò mí. Mo fẹ́ kẹ́ ẹ bò mí láṣìírí. Ẹ má jẹ́ kọ́kọ́ mi gbọ́ nǹkan kan. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Mi ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́, mo sọ fún yín sẹ́yìn o. Mo ti change gan. Ẹ má sọ fọ́kọ mi.
Màdàmú, kí n tèmi àti mọ́ rojọ́ fọ́kọ yín méjìṣẹ́ gate máa lọ́gbà mí sí, pàápàá jùlọ látìgbà tí mo ti wọnú ilé létí ń ṣe dáadáa sí mi. Ẹ́ kí wàá ní ẹ̀ ń fún mi lóúnjẹ déédéé, ẹ̀ ń ṣe dáadáa sí mi, kódà mò ń jẹun ju bó ṣe yẹ kí n jẹun lọ. Ìgbà míì gan ẹ tún fún mi lówó lásìkò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ìwọ ọmọlúàbí wo ló fẹ́ jí òyìn lọ? Kí wàá ń tèmi tí wàá mọ̀ rojọ́ bẹ́ẹ̀ torí pọ́n pè mí lọ́rọ̀ pọ̀, mo máa ń rojọ́ o, àmọ́ mo ò dá sí tí ò bá kàn mí. Ewo ń tèmi láti wá tú yìgì nígbà tó Ọlọ́run bá so yìgì. Ẹ wo madam, kò kàn mí o, n ò sì ní sọ fọ́gà. Ẹ fọkàn ara yín balẹ̀, ẹ fọkàn, you are safe ma, ẹ ní problem. Ọlọ́run sì ní jẹ́ kí gbogbo wa rí bi. Ẹ kẹlẹ bóyá tí bá ti jẹun tán kí n wá gba dírísì tútù.
Ah, ẹ dúró, màá jẹ́ kí n bá yín mú wá.
Ẹ ṣe mà, ẹ ṣe, ẹ kú gbà gbogbo mi. Ah! Ayé mi rúmọlẹ̀ jẹ kú, Ọlọ́run ìfarabalẹ̀ jáyé kú. Madam, ẹ̀yin gangan ló yẹ kí n mọ ọkọ ni fún pé sá máa tọ́jú mi lọ, sá máa tọ́jú mi lọ. Màdámù, mo ti bà sí rí, mo ti bà sí rí. Màdámù, sá máa tọ́jú mi lọ, sá máa tọ́. Ah! Ṣé ètò sẹ̀wọ̀n lẹ́mú? Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé, ẹ ṣé, òtí yín ló dà, ẹ ṣé gan mọ̀dá. Ẹ wò, mo sì sọ lẹ́ẹ̀kan, tójú wa bá yẹjú, ohun wa ò ní yẹ o. Ẹ ní any problem lọ́dọ̀ tèmi, ẹ fọkàn balẹ̀, mo wà pẹ̀lú yín.
Ẹ ṣé, ẹ ṣé,
Ẹ̀yin gangan lẹ́yìn kí n mọ̀ sọ fún pé ọmọ ìyá mi, ẹ mọ̀ fọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ ṣé o.
ẹ ṣé gan-an. Ẹ ṣé o.
Ó tí ì fẹ́. Èèyàn yìí ń sọ pé òun fẹ́ fẹ́, kò tí ì fẹ́ wọlé. Ojú Ọlọ́run ló mọ ọkọ ìyàwó ojú ọ̀nà. Bó dẹ̀ ṣe wà ń bẹ̀ yẹn sìn. Ẹ tó ṣe pẹ́pẹ́ fúrú yẹn, ó mọ irú ìwà tó ní. Àwọn kan tó bá yìí nídìí ọkọ, pẹ́pẹ́ fúrú wọn á kọ́ wọn bá wọlé tán náà máa ya kò kí. Mọ ibi tó dẹ̀ wà nílé bí àbá lórí ìhùn yìí tèmi kan ti gbálẹ̀ tipẹ́.
Màámi, ìyàwó yìí ò lè jẹ́ ìyẹn bó ṣe ń ṣe mí kò ní kàwé tẹ̀lé.
Tó gbẹnu.
Mọ́mì, ẹ kú jókòó ma. Yes, ma. Ìyá ọkọ mi.
Ẹ ṣe wà pa.
Mọ́mì ẹ̀ wò. Ẹ wò, ó jẹ́ yóò lè pé rẹ̀ ó kù díẹ̀ ṣe ti gbọ́. Ẹ máa jẹun sí i.
Mo trust wọn.
Kò sí wàhálà ṣe kú dìde.
Ó ṣe òkú ìtọ́jú.
Fine mọ́mì. Ó kù díẹ̀.
So, ìdí tí mo ṣe wá, wọ́n ní wípé lára agbó kan ní mo gbé wá fún ẹ. Torí ẹ̀yin ọmọdé ìsìn, àwọn ìjẹkújẹ yìí pọ̀. Gbogbo àwọn tẹ máa ń kó jẹ lóríṣiríṣi, jẹ̀díjẹ̀dí dẹ̀ máa ń sodo sí yín lára ni. Torí ẹ̀rẹ́ mi mo ṣe wà yìí, mo ti ṣàdéhùn pé ìyàwó tọ́mọ mi bá máa fẹ́, máa make sure pé ó lóyún báyìí ká tó ṣe ìyàwó kó tó di pé ó wọlé. Tóbìnrin ò bá lóyún, mi ì ní jẹ́ kó wọlé ọmọ mi o. Torí mi wà lè jẹ́ kó wọlé tán kó wá di liability. Kàmá ní à ń wọ́mọ, à ń wóyún. Lọ́dún wo? Mò ń dàgbà sí ni, mi ò kéré sí, ọjọ́ dẹ̀ ń lọ lórí mi. Ẹ̀tọ́ ètè máa fún mi lọ́mọ tó máa fún mi ní grandchildren òun ni mò ń wá. Ó ti yé báyìí. Torí ẹ̀, nígbà kan dẹ̀ wà ládùúgbò wa, gbogbo àwọn àgbo báyìí ló máa ń tà, wọ́n máa fi ń fọnú ni. Gbogbo àwọn ìjẹkújẹ tí ọba ti jẹ tó lè dìlé pé kóbìnrin má ti sí omi tètè má dúró sóbìnrin lára. Obìnrin bó ṣe ń ṣe rè. Gbogbo àwọn ará àdúgbò kódà káàkiri náà máa ń wá láti wá ra àgbo yìí, toró máa ń ṣiṣẹ́ dáadáa. Tí ọba dẹ̀ ti mú, kì í ṣe nǹkan tó le, kì í ṣe kó máa kọ́yàn lóyún. Èèyàn á máa yàgbẹ́ wọ́ọ́rọ́wọ́ ni. Gbogbo ìjẹkújẹ àbí nǹkan kan tó lè dí àkórí ọmọ gbogbo ẹ̀ pátá, èèyàn máa yà dànù. Òun lè ní kí n gbé wá fún wọn náà.
Mo yà sí mímọ́ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kó yà sí mímọ́. Mo rìn ẹ́ bọnú inú ẹ̀mí mímọ́ lórúkọ Jésù. Holy Ghost fire kó wọnú ẹ. Inú ẹ̀mí mímọ́ kó wọnú ẹ. Holy Ghost fire, Holy Ghost fire, Holy Ghost fire.
Gbogbo ẹnu ọjà rẹ, ó ṣe wá lé ayé ṣe wá lé tó bẹ́ẹ̀. O gbọ́ pé lóògùn lèmi ní bá ṣe ègùn ló pè mí ni. Ájò ọmọ ni mò ń ṣe. Gbogbo ohun tí mò ń ṣe yìí, mò ń ṣáájò ni. Ìrànlọ́wọ́ ni mò ń ṣe fún ẹ. Tó bá dẹ̀ mọ̀ wàhálà tiẹ̀. Àgbo tí wọ́n ń wò yìí, wọ́n ń wá láti Kútọ́nù, wọ́n ń wá láti Ìlọrin, Ìbàdàn, gbogbo ẹ̀, wọ́n wá ra àgbo yìí. Wúmà yẹn máa ń ṣe fún ara gbogbo wa láwọn ládùúgbò máa ń ṣe báyìí ni. Tó bá dẹ̀ ti ṣe tó báyìí, tó bá ti tutù, wọ́n máa rọ́ sí ike kéékèèké báyìí lórí kálukú máa mú. Kò sẹ́ni tó mu méjì àgbo yìí. Ẹjọ́ kan tó bá ti mú wáyìí, ìlérí Olúwa máa wá sí ìmúṣẹ ni. Wọ́n á ń pe blood of Jesus, blood of oníṣègùn ló pè mí.
Ẹ wo, màámi, kò sí nǹkan tó bá nínú nǹkan tó ń ṣe. Ẹ mọ̀ kémi náà as a Christian, tá a bá rí nǹkan, a máa plead blood of Jesus lé lórí. Kò sí nǹkan tó bá nínú, ó dẹ̀ sọ blood of Jesus ẹ̀ wá ń bínú, kò sí ìle tó yẹn.
Abẹ́bẹ́ lúwẹ̀ ò ṣe bí gbogbo ẹni lọ́wọ́. Òun mà tiẹ̀ dúpẹ́ tiẹ̀ tiẹ̀ dà. Wo bí tí mò ń sọ, my dear, bákan méjì ni o, tó bá mú pàpà rẹ̀. Bọ́ọ̀mù gbé kalẹ̀ kò lè, èmi ṣe tèmi fọ́lọ́run ni. Gẹ́gẹ́ bí àdéhùn, gẹ́gẹ́ bí ọ̀tún mo lè sọ fún ẹ, láì ṣe pé bóyá mo bá róyún fún ẹ báyìí. Kódà kọ́kọ́ sọ fún kí ọmọ mi sọ fún mi pé olóyún mi ò gbà. Àfi tí n bá mú ẹ lọ sí hospital fún ara mi tó ń kọ̀ fáwọn pé oyún oṣù 3 yìí. Kò sí tó jọ ìyàwó o. Owó tí mo ní mo yá ìyàwó mi.
Ẹ̀yin ò ní problem, ṣe ti gbọ́? Kí n bá ìfọkàn yín balẹ̀.
Mo àgbẹ́kẹ̀lé ènìyàn asán ni o, àwọn eléyìí ò lẹ́nu bẹ̀ o, ó ti yé sí.
Mọ́mì, mo bọ̀, ẹ jẹ́ bá yín wọ̀ nǹkan tí mò ń sè mà.
Ọlọ́jàre, eléyìí tẹ̀ lẹ́yìn kan tilẹ̀ mọ́ lọ́rùn. Àlàyé wo ni wọ́n rí mú wálé?
Màámi,
Ọlọ́wọ́ yẹn kan gbé lágbèjú lẹ̀.
màámi, ẹ má gbé ṣe lédè ta o. Ẹ má gbé ṣe lédè ta. Ẹ tún ti bẹ̀rẹ̀ o.
Kò síbi tá a lè gbé dé. Bẹ́yàn bá ti wà bí ó bá ti dákẹ́ ẹnu tó lè dẹ́bìtì ẹ̀rọ ẹnu ẹ̀. Mò ń bá yàn sọ̀rọ̀ tó ń ṣe pápápápápápá bíi tabrata.
Ẹ sí padà bá ti bá fún ilẹ̀ sí ẹ̀ nínú.
Ó kàn dá lásán, kò má lọkùnrin láti gbé àwọn tí ò tú ẹ.
Ọ̀rẹ́ yìí ti pọ̀ jù jàre síbẹ̀.
Ẹ̀wẹ́ abẹ́rẹ́ ẹ̀mí. Ó bá má wọṣọ. Gbogbo tán là ń tà tó gbé síta rè. Ẹ polówó tán títí náà ẹ̀rẹ́ èèyàn rà. Ẹ́ àwọn tó polówó láyé ìgbà tiwa, àwọn àkọlùbá tá a bá polówó ara gẹ́rẹ́gẹ́ ní. Àwọn ọkùnrin lè rí ẹwà yẹn lára wa. Ẹ wá kó tí gbogbo pínkínìkì àbálẹ̀ ṣe ń pè. Gbogbo ìyàwó ṣe pínpínpínpín. Ṣé ọkùnrin gidi tó ń jáde láti ilé náà? A rí gbogbo ètò polówó àṣà. Ọlọ́run ní àgọ́ ara wa tẹ́bìlì wọn lọ́run ni. Wọ́n tó ti polówó ara yìí lọkùnrin náà wá sọ fún òun fẹ́ gbé sílé. Rádaràda.
Láì jẹ́ kó oúnjẹ jóná, ebi oúnjẹ tó jóná o, bàtà bá dẹ̀ pọ̀ jù, ebi oúnjẹ.
Ọ̀sọ̀ pé orin mi.
Ó tiẹ̀ ti dáwọ́ kò ṣe sílé, máa lù ẹ́ títí dàrú ọ̀la.
Ọmọ lòlò ní kò yá.
Ah, èmi boys brigade máa lù ẹ́ fàyà.
Ah.
Wọ́n mọ̀ pé mo ti lọ sí ẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú màsà.
Oh my God.
Ṣe bẹ́ẹ̀.
I love it. Yeah, thank you.
Ah, Jojo, Kúnbi, ah, ayé mi.
Ọbẹ̀rù rẹ̀ ní bòde o.
Ọ̀rẹ́ àwọn náà fọkọ̀. Ìwọ náà fọ́n bò ó. Báwo ló ṣe máa gbé Jòjò lọ sí ilé ọkọ ẹ̀? Ẹ kò tún wá ṣe ilé ọkọ ẹ̀ nìkan, nínú matrimonial home ẹ, lórí matrimonial bed ẹ. Ó wá gbé Jòjò lọ síbẹ̀ tó dẹ̀ mọ̀ pé Jòjò àti ọkọ ẹ̀ ọ̀rẹ́ ni wọ́n.
Ṣé nǹkan bàjẹ́?
Nǹkan ò bàjẹ́ ní nǹkan tó ń tìyàn lójú, tó ń tìyàn lójú gbáà ni. Ṣòrí tó bá pè mí ní ọkọ ẹ̀ ni ní ìnílé ẹ kúrò ní lásán, màá gbébọn fún ẹni straight.
Kò tí ì le tó márùn-ún. Jẹ́ kí n sọ fún nǹkan fún un. Èmi ò sọ pé mo fẹ́ nífẹ̀ẹ́. Ẹ òun ló sọ pé òun gbádùn kìíní yẹn. Kí ni tèmi? Èmi ò nífẹ̀ẹ́ náà. Mi ò lọ. Ṣé òun mọ orúkọ tó ń pèsè? Ìfẹ́ ti ṣí èrè, ìfẹ́ yá wèrè. Orí ìfẹ́ ti bàjẹ́. Kí ni tèmi pẹ̀lú ìfẹ́? Lọ́sọ̀ wọ́n fall in love.
So ìfẹ́ ló wá fún ní gbogbo definition yìí, ló fún lórúkọ oríṣiríṣi.
Abẹ́gì. After all, mi ò sọ fún wípé wá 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 fẹ́ mi o. Òun ló sọ wípé òun kò ń fẹ́ mi. Mo dé manage ẹ̀. Mo manage ẹ̀.
Ṣé àwọn náà ṣe aṣẹ́wó dey love ni? I no understand. Ẹsẹ̀ fẹ́ dà mí lórí, kò tiẹ̀ yé mi.
Which kind love be that? Why I go love? Na this thing na ah, if not because of this thing, you dey do 2 minutes, release am, release everything.
You say?
Na 2 minutes now.
2 minutes Indomie?
Yes now.
Ah, ó tiẹ̀ ti
You go do am sho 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 sho, you go stand up. Wetin be that?
Ó fuck up. Òun náà fẹ́ fẹ́yàwó sílé. Kò wá ń ṣèyàwó lásán. Aṣẹ́wó ló fẹ́ fẹ́, kò wá tí mo bá ṣe ń ṣe kí nìyẹn.
You know the funniest You know the funniest part?
Kò bá ṣe ń tẹ̀ kanlẹ̀.
Tí bá tún wá sọ fún wípé jẹ́ kí n ṣe fún kí n fún náà wọn style oríṣiríṣi o. Tí bá tẹ̀ wá ń pé jẹ́ kí n yọ sẹ́yìn o, lóko tiẹ̀ ṣe nǹkan tó máa ṣe wá ní rárá o, sùn síbẹ̀ yẹn o, àwọn ṣe ṣọ́ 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 ṣọ́.
Mọ́mí àdàdí.
2 minutes, wọ́n kò da gbogbo tọwọ́ ẹ̀ lẹ́yìn.
Olófo lẹ̀gbọ́n yẹn. Tó ó fẹ́ fẹ́ aṣẹ́wó. Ẹ́ kò wá tún mọ bá ṣe ń tẹ̀ kanlẹ̀. Kò mọ bá ṣe ń ṣe yìn. Kò mọ bá ṣe ń ṣe dò. Wọ́n fẹ́ fẹ́ aṣẹ́wó.
Wọ́n ní kò máa bọ́ ní fọ̀. Sincerely speaking, kò lù mí ní kí kò jù mí dáadáa, kò nà mí ní gbogbo ara mi, kò ṣe kí ni kò
Tí mo ti ẹ̀rọ bí ilé ọkọ lòpin ayé.
No, bondage ni o.
Bondage.
Bondage ni o. Sincerely speaking, mo dúpẹ́ Ọlọ́run tó free mi kúrò nínú bondage. Ah, ó rà mí nǹkan mi, ó rí bó ṣe máa ń ṣọ́ mi ní ara ní mí màá ọmọ mo ti padà sílé o, ilé làbọ̀ sí ní oko, mo ti padà dé. Lọ́wọ́ yìí, máa káṣẹ́ mọ́ra gidi gan ni. Yes.
Sọ ọmọ elépo ẹ báyìí, ó ti wá
Mo ti tún kò ní fò. Yes! Lójú pa ní ọmọ, máa gbé iṣẹ́, máa kó iṣẹ́, máa wá iṣẹ́ mọ́ra, máa ṣe gbogbo iṣẹ́ yẹn láṣẹ pé lọ́wọ́ yìí from morning to night.
Yeah.
Tí mo ti miss
Kúrò stick gbà síbẹ̀.
Máa wá dá padà.
Ah, ọmọ wa bọ̀ ọmọ pt bọ̀dá yẹn ṣá.
Lọ́nà wo?
Pẹ̀lú owó tó ń ná tó dáa.
Money na everything.
Money na everything, but come o. Ah, but you dey shout, you no love, you don comot, you don go, you no still comot the thing wey you put for your hand.
Wetin? Ah! Láyé mi, this is in my hand. I don't know. Abeg, ah, ah, abeg, hey, wetin? Mo ń tẹ̀ tó wá padà sí lọ́wọ́ ṣá.
Oh, no,
Ah, Ọlọ́run o, irú rubbish wo rè láyé mi?
Àǹtí mi, ẹ jọ̀ọ́, Àbújá tẹ̀ lọ lọ́tẹ̀, ẹ̀ plan pé ẹ fẹ́ padà wálé mọ́?
Jọ kò yé mi. Ọjọ́ mélòó ni mo lò? Sórí, èyí tí mo ti ń lọ nísìn bí mo ṣe wálé yìí, nǹkan tó gbé mi wálé ló gbé mi wálé. Èyí tí mò ń lọ nísìn, kó tó rí mi, kó tó rí mi, ó lè di next year. Because tí bá béèrè nǹkan lọ́wọ́ Adémídé nígbà mi ò kí ń fún mi. So mo dẹ̀ ní láti lọ ṣiṣẹ́ kúṣẹ́ ọwọ́ mi.
Àǹtí mi, stop ẹ. Oh, ẹ stop ẹ, gbọ́n nǹkan tí mo sọ. Ṣé ẹ ṣeré ni? Ẹ mọ̀ pé ọkàn miss yìí ni, ẹ̀yin kan máa dédé lọ.
Hello.
2 weeks tẹ́ ẹ lò yìí ó dàbí 2 years lára tèmi ni.
Hello. Òun ṣe bí ẹni tó love mi nìyẹn o. Òun ṣe bí ẹni tó love mi nìyẹn o.
Àǹtí mi, hi.
Èmi tó yẹ pé kàtà dog lèmi àti ẹ̀ta máa jà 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 jà. Torí mo wá lọ for 2 weeks ní o ti miss mi.
Honestly.
Ok, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ yìí. Adémídé, ṣé tí bá ti ń béèrè nǹkan lọ́wọ́ ẹ̀, ṣé mo máa fún mi?
Yes.
Kò ń ṣe pé mo máa promise mi pé half ló máa fún mi. Tó bá ti fẹ́ kí n lọ síbi iṣẹ́ yẹn mọ́.
Mo máa try.
Wàá try.
Yeah.
Ló máa try. Adémi náà miss àbúrò mi. I miss you so much.
Thank you, ma. It is.
2 weeks yẹn, ó dà 2 years lójú rẹ̀ ni.
Ah, Ẹ ń ṣeré tẹ́lẹ̀ ní pé ẹ miss mi.
Mo miss ẹ. Nígbà tí mo dọ́dọ̀ mọ́mì lánàá bí mo ṣe dé, wọ́n wá ní ìyàwó ẹ̀ ti kó délé. Dábàá tí ẹ tí ì ṣe nǹkan kan lórí ẹ̀, àti ṣe introduction, àti ṣe mọ̀ mi mọ̀ ẹ́, àti ṣe engagement débi perfect bọ́jọ́ wedding. Fine, ìfẹ́ náà ló máa ń fà kí ọkọ àti ìyàwó ti máa jọ gbé kó tó di pé àwọn ọmọ family ara wọn, but it's fine. Ó máa wù mí kí n rí torí pé the last time tí mo bá sọ̀rọ̀ orí fóònù mo ti bá sọ̀rọ̀, mi ò tí ì fojú rí ìyàwó ẹ̀. Ṣùgbọ́n tó gbé mi wá láti Àbújá gangan nìyẹn, but tí bá máa lọ sí máa tètè dé torí agreement èmi àti ẹ̀ tó ti sí pé màmá fún mi nìkan. So ìyàwó ẹ̀ ń kọ́?
Ẹ jọ̀ọ́, ṣé nǹkan tí ń sọ fún mi pé ìwà tẹ̀yìn àti márùn-ún máa wù nígbà tí tá ṣe kéré yẹn, ẹ tí fi ilẹ̀ kẹjọ máa ṣàwòsí, kẹjọ máa
Ah! Adé, èmi àti mọ́mí ẹ̀ ṣàbòsí.
Má.
Ẹ ṣé kí n má rí ìyàwó ẹ ni? Mo ní láti rí náà. Màá jíṣẹ́ fún mọ́mí Jẹ́ndélé. Ipò ilé mi àti wọn o, a máa ń ṣàbòsí ẹ o.
Ẹ máa kò sí tó bẹ́ẹ̀.
Ẹ tábà ṣàbòsí ẹ tàbí ká ṣàbòsí ẹ.
Ẹ mo sì bọ̀, ẹ ti ẹ wà ní luck. Ó wà nílé.
Ó wà nílé.
Yes. Ẹ kí n pè fún mi. Babe. Babe. Hello.
Yes, yeah.
Ah, àǹtí mi wà nílé.
I'm coming. Ẹ rà mà, ẹ kú jẹ́ mẹ́ta mà.
Ọjọ́ mi.
Ó dà pé mo mojú yìí.
Mọ́ra ẹ mọ̀ mí mà.
Àǹtí mi, méjì méjì lọ́wọ́ àwọn ilé yìí.
Bẹ́ẹ̀ ni mà.
Á ní mo mojú yìí.
Ronnie, Ronnie, ṣé mo pé lórí burúkú ni ẹ? Ṣé mo pé gbèrè ni ẹ? Ṣé mo gbà tí mo ti ń observe ẹ? Mo ti ń observe ẹ tipẹ́ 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 tipẹ́. O ti fẹ́ gba gbogbo customer mi tán, o gba jòjò mọ́ mi lọ́wọ́, o tún wá sọ́dọ̀ ilé. O tún wá síbí, àbí ṣé ìjọ tó lọ́wọ́ ṣé wọ́n bá ní sùn kí wọ́n fani nítan ya ni? Ó lé ní mo ṣe fún ọmọ ní kò wá jẹun, o tún mú mi lọ́wọ́ dání.
Sarah, Sarah máa ní sùúrù náà, máa ní sùúrù náà, ṣọ́kọ́ ní ẹ̀ ni wọ́n ni. Wọ́n ní máa gbé kùnrin sórí bẹ́ẹ̀ pé kí ló ń ṣẹlẹ̀ gan fífẹ́ rà náà? Owó ti pẹ́ ni all join together náà ni nà máa ní sùúrù.
Kò lè ní dáa fún ẹ pẹ̀lú owó tó sọ yẹn, yẹ́ ẹ̀ máa bàjẹ́ pẹ̀lú owó tó sọ yẹn. Àbọ̀ lórí burúkú lélẹ́yìn ni.
Sarah,
Tí bá ń pín àwọn kéékèèké yẹn, mo máa ń bá wọn pín, mo lè pín yẹn. Bọ́ eléyìí náà fi ṣeré, kò ní dá fún ẹ pẹ̀lú owó tó ń bá mi sọ yẹn. Ṣé lórí burúkú lélẹ́yìn ni? Ṣé o bẹ́ẹ̀ mọ̀ ṣeré ni? Ṣé lórí bẹ́ẹ̀ mọ̀ ṣe ni?
friend of the Vera.
Ṣé o jẹ́ wèrè ni? Ó ṣe ọmọ kí sọ́kọ́ yẹn máa ṣe fún mi ni? Ṣé ọmọ bó ṣe máa ń pè mí ni? Ṣé lórí burúkú ni ẹ ni? Mo dẹ̀ ń bá ẹ sọ̀rọ̀ dẹ̀ bá ṣé o bẹ́ẹ̀ mọ̀ ṣeré ni?
Ah, Vera, Vera ní sùúrù.
Are you okay? Are you normal at all?
Vera ní sùúrù.
You dey craze ni? You dey mad ni? I swear for you ni. Ṣé lórí burúkú lélẹ́yìn ni?
Vera ní sùúrù.
Kò dẹ̀ ní dáa fún ẹ. Àwọn ló ṣe ni ẹ.
Ah, Vera ní sùúrù.
Ṣé o bẹ́ẹ̀ mọ̀ ṣeré ni? Ṣeré ṣeré lọ pẹ́ ni.
Ah, ẹ gbà mí kẹ́.
Ṣeré ṣeré lọ pẹ́ ni. Can you imagine? Ẹ máa wọ́n lórí burúkú yìí. Mo pè wọ́n wá kí wọ́n wá jẹun.
Kò tó lè iná Vera.
Kò tó kí ni? Kò ní jẹ́.
Ẹ̀yin ladies, hello, kí ló dé?
Kò ní jẹ́. Ẹ wọ sis, ayé yá da.
Ẹ ní sùúrù náà, mo dẹ̀ hàn látàárọ̀ ẹ̀ tiẹ̀.
God bless you. Ẹ má bínú.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ má bínú. Olórí burúkú yìí.
Ọ̀rẹ́ mi ni.
Thank God, women to women ni wá. Women talks lélẹ̀ ayé yá da.
Kí ló ṣẹlẹ̀?
Aṣẹ́wó ni wá. Tẹ bá gbọ́ pọ́pọ́ aṣẹ́wó, iṣẹ́ aṣẹ́wó gidi tá a mú lókun tá a fi ṣiṣẹ́, tá a fi ń ṣọrọ̀ ajé, òun làwọn méjèèjì. Ṣó wá da kí ẹni tó yẹ pé èmi ni mo mú wá láti ibi olórí burúkú tó ti ń bọ̀, ọ̀dọ̀ mi ló ń gbé mi tá a ti ń ṣaṣẹ́wó, èmi ni mo fọ̀nà hàn, ó wá tó wá di ọ̀gá mọ́ mi lọ́wọ́. Ọ̀gá wa níbi tá a ti ń ṣiṣẹ́, ó gbà mọ́ mi lọ́wọ́. Lórí burúkú ara yẹn náà, ìyẹn náà sọ pé ó dùn, ó sweet, ó ṣe é rí, ó ṣe é mọ̀.
Àǹtí, àǹtí, mo understand.
Àǹtí, ẹ lè understand, ẹ lè understand bíkì.
Ibi ẹni
Bíkì
Yeah, Vera, Vera, jọ.
sùúrù, ẹni sùúrù, ẹ ṣáà rí pé mo ti wà láàárín yín pé torí tiyín náà ni mo ṣe park, ó ṣe pé bóyá ẹni sùúrù, àǹtí, àǹtí, ẹni sùúrù, ẹni sùúrù.
okay, mo respect yín àǹtí torí ẹ fine, mo respect yín torí ẹ fine. Ọlọ́run, Ọlọ́run, mo ti gbọ́.
Ṣé mo pé tí ọ̀rẹ́ bá ṣe nǹkan tó bá dùn yàn lẹ́nu, tó lè padà ṣe nǹkan tó máa dùn yàn rà, àti wípé ọ̀rẹ́ ni ọ̀rẹ́ tẹ́ sọ́pẹ́ jẹ́ yẹn ló yẹ kẹ́ máa fi tó gbogbo nǹkan yìí. Ẹ ní láti máa jà ní títì, ẹ mọ̀ pé gbogbo èèyàn kàn máa máa wò yín ní. Àti pé iṣẹ́ tẹ́lẹ̀ ń ṣe yẹn náà, bí ẹ bá ti débẹ̀, ẹ lọ bá àwọn ọ̀gá yín bẹ̀, wọ́n bá yín settle ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń ṣe bí pé ń disgrace ara yín títì, ẹ má bínú.
Ẹ wọ ọmọ ọ̀sán ni mí àǹtí, mi ò ráyè, mi ò rányàn. Tó bá ṣe pé mo like yín gẹ́gẹ́ mo sọ nípa ẹ pretty, máa bójú wèrè jẹ́ ni, máa bójú ìyá ẹ̀ jẹ́ ni.
Ẹ jọ̀ọ́, ẹ torí tèmi, ẹ torí tèmi.
Ọlọ́run, mo respect yín, mo pọ́n yín lé, mo pọ́n yín lé.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ jọ̀ọ́, ẹ lọ yanjú ẹ̀ níbi tẹ̀ tí ń ṣe kìíní yẹn, ẹ lọ máa owó jọ lọ lọ́hùn, wọ́n jọ wọ́n jọ lọ.
Ah ah, ó mà jọ láǹtí yìí o. Ah, ó jọ láǹtí yìí o. Àìjẹ́ bẹ́ẹ̀.
Àánú ti tó sẹ́ ọ́, wọ́n jọ lámì ẹjọ́ mi.
Ah ah, àǹtí, I love you. Ẹ dẹ̀ máa fit iṣẹ́ wa yìí.
Thank you.
Mo like láti meet yín, mo like yín. Wo gbẹ́nu wèrè ẹ̀.
Bàbí fẹ́ sọ mi.
Ẹ ṣáà ní sùúrù, ṣé gbọ́? Ẹ lọ bá wọn, ẹ lọ yanjú ẹ, ẹ má máa jà mọ́. Ẹ kò tọ́pẹ́, kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Ẹ hùn látàárọ̀ ẹ̀jẹ̀ kú.
Mi ò ní lè gbà mí. Mo ò ní lè gbà mí báyìí, ó lè lọ pàdé mi lójú ọ̀nà. Ibi ni màá gbà. Ibi ni màá gbà. Ibi ni màá gbà. Fẹ́ràn fẹ́ pa mí. Fẹ́ràn fẹ́ pa mí. Fẹ́ràn fẹ́ pa mí.
Àṣesílẹ̀ làbọ̀ bá.
Adébídé.
Ẹ̀yin ọ̀dọ́bìnrin wọ̀nyí.
Ẹ lọ onínàbì aṣẹ́wó.
Òun wá bí tó fẹ́ gbé ewé.
Ah, ó wá rí gbogbo ayé iwájú ọ̀gá àbúrò tèmi. Sórí ẹran ni mo fọwọ́ gbà kó ṣe gun. Ibi ò kì í ṣe ilé ẹ̀. Késekése lóyìn bá ẹ fà báyìí. Tí wọ́n máa fi padà rí àṣàkáṣẹ ọmọ késekése, òun ló máa bà tiẹ̀ jẹ́. Lọ kó ẹrù àti tó kéré àti tó tóbi. Kó ẹrù kókó náà.
Ah, sister, ẹ jọ̀ọ́, torí ọlẹ́ má bàyẹ̀ mi jẹ́, ẹ ṣàánú mi. Ẹ ṣàánú mi, sister, ẹ jọ̀ọ́. Ah, sister, ẹ jọ̀ọ́,
Tó bá fi ọwọ́ kàn mí, sórí tí bá fún ẹ lẹ́sẹ̀. Á gbé ẹ débi tó ti máa ń ṣaṣẹ́wó ẹ̀. Aṣẹ́wó.
Àǹtí mi. Àǹtí mi.
Ṣàánú mi.
Àǹtí mi.
It's not like that, babe.
Àǹtí mi, kò rí bẹ́ẹ̀. I can explain. Yeah, àǹtí mi, ṣàánú mi, ṣàánú mi.
You can explain what?
I can explain, àǹtí mi, ṣàánú mi, jọ̀ọ́.
So, aṣẹ́wó ni ẹ́?
Kì í ṣàṣẹ́wó ní rísì.
Ó ń ṣe olóṣó.
Ah, mi ò kì í ṣe olóṣó.
And you never told me.
Àṣesílẹ̀ làbọ̀ bá.
Ọkọ mi jọ̀ọ́, ṣàánú mi.
You of all people.
Ibo ló fẹ́ lé mi sí, ṣàánú mi.
And you never told me.
It was my past.
Your past.
Yeah, ah, baby jọ̀ọ́, baby jọ̀ọ́, ṣàánú mi. Ah, ah, yeah, yeah, yeah. Sister ti kọ́ bá mi. Sister ti bàtẹ́ mi jẹ́. Ah.
Màámi! Màámi! Màámi, kí ló ṣẹlẹ̀? Màámi, èdè ìdájú yín lè báyìí. Ẹ fẹ́ kí tàlùbọ́ kò wọ̀.
Kí ló ṣẹlẹ̀?
Ọdún ajé ni mo ti bọ̀ yìí.
Ẹ ṣó bá.
Màámi, mo gba nǹkan tí mo bá ò dáa. Màámi, ọmọ Tádé gbé sílé tó lóun fẹ́fẹ́. Onínàbí aṣẹ́wó ni o. Ọmọ tó yẹ kó máa ń tò sẹ́gbẹ̀ẹ́ títì ni o. Adé ò lè fẹ́ o, màámi.
Ọmọ tó gbé sílé.
Bẹ́ẹ̀ ni.
Rónkẹ́ náà.
Rónkẹ́ kẹ̀, ó máa lórúkọ tó ń jẹ́ láàárín àwọn tó jọ ń ṣaṣẹ́wó. Mo láṣẹ́wó léèyàn, màámi.
Báwo ni wọ́n ṣe mọ̀? Torí yóò bá dá ìwádìí gbogbo dájú kalẹ̀ ìdí tó jó òtítọ́ ni. Báwo ni wọ́n ṣe mọ̀?
Màámi, ṣé mo máa ń parọ́ ni?
Ó kì í parọ́, àmọ́ mo ní láti wádìí.
Màámi, ṣẹ́rí, ìjọ́ kan mo kàn ń drive lọ. Bí mo ṣe kàn wọ́n nìyẹn, wọ́n ń jà lójú títì. Ọlọ́run ló ní kí n má fi mọ́tò gbá wọn. Òun àtọ̀rẹ́ méjì kan. Bọ́ ibẹ̀ sí ní jà nìyẹn. Wípé ẹ ó gbọ́kọ́ mi, èmi mo mú wá ṣiṣẹ́ aṣẹ́wó. Kí ló mo kàn bẹ̀ sí ní gbogbo kíní yẹn ni. Níṣẹ́ ni mò ń bẹ̀ kó ṣáà máa jà. Ẹ ọ máa já sí gbogbo bí ìgbà kan àwọn kan. Màámi, títì làwọn ọmọ yìí tó sí.
Ṣọ́tẹ́ẹ̀lì ló ti ṣiṣẹ́?
Hòtẹ́ẹ̀lì ló ti ń ṣiṣẹ́ o, màámi.
Hòtẹ́ẹ̀lì.
Adé ò lè fẹ́.
Alókù.
Alókù agudá ni, màámi.
Kò lè gbà mí. Kò rí bí mi ò bá àbúrò ẹ̀ nù. Ó yá kùn.
Mi ò mọ̀, màámi, bọ́ àwa tí mo èmi tí mo ti wá sọ fẹ́ yín sìn. Nǹkan tó bá fẹ́ ká ṣe sí ká ṣe sí, màámi, ẹ wò ó.
Kò lè fẹ́ nìyẹn. Ẹ tán ti gbá tébù tẹ́nísì káàkiri.
Ẹ wọ́n gba kiri ni o, màámi.
Ẹ ó ti bám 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 bám. Ó wá rò pé báyìí ló máa ṣẹrù sí i, àwọn kò sí tó jọ.
Màámi, kí la fẹ́ ṣe ń sìn ẹ wò.
Kò lè fẹ́ ní ọ̀rẹ́, kò sí nǹkan kan, èmi máa pọ́ ọmọ tèmi ni. Màá dẹ̀ sọ fún pé wọ́n gbé rí àlọ́mọ yẹn o. Á bá jọ pẹ́pẹ́ fúrú ìpọ̀ tó bá lọ bẹ̀ báyìí. Á ọmọ yìí mà lágbó. A máa kúnlẹ̀ kẹsẹ́ báyìí.
Ìwà wọn nìyẹn.
Níṣẹ́jú kọ̀ọ̀kan tó ṣẹ́jọ́, blood of Jesus, blood of Jesus. Ah, àṣà aṣẹ́wó náà máa ń pe blood of Jesus.
Orúkọ Ọlọ́run ló máa fi ń parọ́, màámi. Kábúrò mi wá gbé yẹn sílé, kó lóun fẹ́fẹ́, kó rí ọ̀rẹ́ ọkọ, ó di kòbà, kó rí bàbá bàbá, ó di kòbà, kó rí bàbá ọkọ, á wo ni. Màámi, ẹ pọ ọmọ yín.
Ah, kó tiẹ̀ ṣe lè tèmi sórí. Ẹbí wọn pàṣẹwó náà máa ń pe blood of Jesus. Ìyẹn ló tẹ̀ kọ́kọ́ fi mú mi tí mo kọ́ ọmọ yìí máa gbẹ̀ sí ọmọ yìí máa gba Jésù gbà.
Màámi, pretender ni, màámi, aṣẹ́wó ni.
Aláì. Ẹ̀ náà tí ò ti jáde báyìí. Èmi máa wá solution. Àkọ́kọ́ náà, ó kọ́kọ́ máa fàyè ọmọ mi nù. Ohun tó wá ń dùn mí báyìí kò ju pé àbúrò ẹ̀ náà dẹ̀ gbọ̀ díẹ̀ báyìí, kó má yẹ pé kò ń lo kọ́ńdọ̀mù, ó kàn máa ń ṣe fresh o fresh.
Ìyẹn ló ń bà mí lẹ́rù náà, màámi.
Àwọn wá ṣe nǹkan. Ẹ àbúrò àkọ́kọ́ lọ ṣe tẹ́ẹ̀sì kí n tó lè lọ. Tí bá ti rí pé nǹkan kan ò sí, á máa lọ. Bọ̀ tó bá yẹ pé nǹkan kan bá wà, ẹ̀wọ̀n ló máa kú sí.
Lágbára Ọlọ́run.
Ẹ̀wọ̀n báyìí ló máa kú sí.
Lágbára Ọlọ́run, máa mi epo mọ yẹn ní kó máa bọ̀ ẹni kó wá rí.
Aṣẹ́wó.
Níbo lẹ́bí mi ti fò báyìí?
Lọ́mọkùnrin kan ṣoṣo tí mo bí.
Àǹtí Ronke, ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé eré tó bá gbẹ́kẹ̀lé náà kò ní jogún òfò? Fẹ́ kí n ṣe kinní kan fún yín. Ẹ lọ fi ọkàn yín balẹ̀. Àwọn ọ̀rọ̀ kan wà tẹ́ẹ̀mù tí mo máa ṣàlàyé fún yín lọ́nà. Ṣé ẹ rí ilé ayé tá a wà yìí, kò sẹ́ni tí ò ní past o. Mo ní pé kò sẹ́ni body tó yẹ pé kò tí ì go through one thing or the other, but a gbọ́dọ̀ kí past wa kó hold wa down. Lóòótọ́ mo understand pé ìwà tẹ́ ẹ wù, kò sẹ́ni tó máa gbọ́ tí ò ní dùn. Bó ṣe dùn mummy àti sister mi, ẹ ṣáà rí bí wọ́n ṣe react tí wọ́n bí wọn. But all the same, èmi o máa try best mi láti convince mummy. Mummy gangan, ẹ wò, tí wọ́n gangan ló wà important o, torí nǹkan tí mummy bá ti sọ òun abẹ́gẹ́ èmi, ẹ má worry, she's my mom, I will talk to her. But even at that, ṣe ẹni bẹ́ẹ̀ ṣe wá ń wà moody, èmi ò like ẹ̀. Mo fẹ́ kẹ́ ẹ cheer up. I just want you to be happy. You need to be happy. It's your past, for crying out loud. Kò sẹ́ni tí ò ní past.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ bá ń dun mọ́ mi, ẹ jọ̀ọ́ bá mi bẹ̀ wọ́n gan. Ní pé gbogbo ìgbà yìí gba ẹmọ nìyẹn. Tó ti yé nǹkan kan ló dẹ̀ sún mi sí tí mo fi ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn. Mo ti jẹ̀dá tuntun tí mo ṣe wà, mi ò lè ṣe irú ẹ̀ mọ́ láyé láyé. Ẹ wò ẹ̀gbọ́n yín báyìí, mo máa bí sùn, máa bí wà lẹ̀ fún mi ò wá pé kí n tún wá kí n tún wá lọ. Ẹ jọ̀ọ́, torí bá mi bẹ̀ mọ́ mi, ẹ jọ̀ọ́.
Mo ti gbọ́ yín, ṣe máa gbọ́ tèmi náà. Èmi o, on my own side, I will play my part. On your own side too, ẹ play part yín. Ṣe ẹgbẹ́ ṣe ń di ojú kiri, èmi ò like ẹ o. Bẹ́ẹ̀ mi ṣe wà yí, ebi pa mí, ẹ wọnú kitchen ẹ dáná fún mi.
Ẹ jẹ.
Nǹkan tí mo fẹ́ jẹ, òkòtó, ẹja tútù, gbogbo ẹ̀. Ó ṣàlọ́kọ̀ wá sórí tébù.
Bẹ́ẹ̀ tí rí ọkọ mi.
Enjoy life mi. Bẹ́ẹ̀ tí rí. Ẹ̀hẹ́, ṣé bí smile tí mo fẹ́ lọ́mọ lẹ́sẹ̀ṣẹ̀ fún tọ̀ yẹn. Ẹ má lè dún mọ́ ọmọ mi like ẹ o.
Táwọn ló yẹ ká gbọ́kànlé. Igi ta ní kábẹ́yìí kìkì ẹ̀gún ló ṣe o. Ẹ̀wẹ̀ ni àfọ̀rọ̀lọ̀ tó jáláròkà ẹ̀dá. Ẹni agbójú òkun lé kò máa jẹ́ ní àgbà o. Ìlú ẹ̀dá jì o, ìlú ẹ̀dá jì o, inú ẹ̀dá jì o, ó jìjọ ọ̀run lọ. Kì máa ń tán lára wèrè kó bàbá rẹ̀ rí wúṣẹ́wúṣẹ́. Kò wá tóbi, kò wá tóbi, àti alágbèrè kò wá tóbi o. Àti oníṣekúṣe o. Àbáwọlé.
Ronnie baby. Ronnie, Ronnie baby. Báwo ni?
Kí ni gbogbo eléyìí? Ah, ẹni ẹ wá kí mi. Mo ṣe yín lálejò kí n dẹ̀ wọlé kí n dẹ̀ mú nǹkan. Ẹ tẹ̀lé mo ní bedroom ọkọ mi. Kí ni gbogbo dáadáa yìí ná?
Kò sí rádaràda. Ọmọ ọmọ àpò ti ṣe mí lálejò. Ṣòro lórí, I missed you. Mo ti miss ẹ kókókó wo bọ́dí wo wọ́n ti gbọ́.
Ẹ kó sí ìdánù jáde, ṣe wọ́n òkè báyìí. Ah!
Bóyá mi.
Eléyìí máa gbádùn, eléyìí máa wá òkè nínú ilé ọkọ mi.
Ronnie. Èmi Jojo máa ní.
Jọjọ wà kí o porúkọ ara ẹ.
Èmi Jojo Rankin.
Ní sùúrù, ní sùúrù jọ. Wo ohun àtijọ́ ti rí kọjá lọ o, mo ti ń jẹ̀dá tuntun o. Ojúgbà yẹn, ẹni má fi níyàwó mi nísìnyí o.
Jojo Rankin.
Mo ti má rí kókó sì sọ dandan láti ṣe mo ṣe wò ìta.
Mo mọ̀ pé ó ń ṣeré náà ni.
Máa fọ́ ẹ létí o.
Jojo Rankin.
Máa dẹ́ máa fọ́ ẹ létí o. Ah!
Ó wá gbèrò pé ó, wá gbèrò pé ó, wá gbèrò pé ó.
It's okay. It's okay. I'm
Èrè ló máa ń gbà lọ́wọ́ ẹ̀.
Mo àbí afá ẹ̀. Ẹ̀gbọ́n, ládùúgbò tẹ́ ṣe forí ṣe tẹ̀ fọ̀rùn ṣe fún ìyàwó yìí. Pẹ̀lú gbogbo wàhálà yín lórí ayé àǹtí yẹn. Ṣé pé ajá wọn tún lè padà sídìí ibi ẹ̀?
Ṣé o mọ̀ pé obìnrin tá a fi lù fẹ́ ijó ló máa bá lọ? Èèyàn tó fẹ́ aláṣẹ́wó obìnrin kò lè kúrò lójú ẹ̀, àbí? So mi ò wá mọ̀ kó mo kọ̀ wá speechless about the whole thing ṣá. Anyways, báwo lẹ ni?
Kò dẹ̀ wá rí bẹ́ẹ̀ o. Sórí nǹkan tèmi mọ̀ dájú ni pé gbogbo àwọn ọmọ tó ń ṣiṣẹ́ yìí, kì í ṣe gbogbo wọn ló wù láti inú wọn wá. Àwọn kan wà, situation ló kó wọn sí. Ìmí inú wọn, bóyá kékeré ni bàbá àti ìyá ti kú. Ìmí àwọn ọkùnrin yìí náà là fà. A máa fún wọn lóyún tán, wọ́n á bímọ àní gbọ́mọ. Kò sẹ́ni tá a tọ́jú ọmọ, wọn á di single mother. Wọ́n máa wá means of survival. Sórí nǹkan tí ó dá mi lójú ni pé tí mímí inú àwọn ọmọ yìí bá bọ́ sínú ọlá, tára tù, ó máa fi iṣẹ́ ibi yìí sílẹ̀. Kì í ṣe gbogbo wọn ló wù.
Adé, irọ́ nìyẹn. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ìyàwó mi, kò tún yẹ kó padà síṣẹ́ ìranù yẹn mọ́.
Ọ̀rẹ́, wo ṣoré mi, èmi ò tiẹ̀ ní ready láti marry. Ṣọlá àwọn ọmọ àṣàkà tó wà ń ta yẹn, àyùjọ máa ṣe àwọn pa ni. Ó tiẹ̀ máa ń ní nǹkan tó máa ń fọ́nì láàárín wọn. Àwọn míì á sọ fún ẹ pé ṣèbí ìta ṣẹ̀ṣì rí ní hòtẹ́ẹ̀lì àṣẹ ń sọ. Àwọn tó yẹ pé wọ́n máa sọ fún ẹ pé aṣọ lọ̀wọ́n tà. At the end of the day, tó bá fẹ́ lọ bá ọkùnrin ẹ̀ lé, tó fẹ́ lọ deliver aṣọ, wọ́n á tún gbé aṣọ tó wọn náà bá tún fi sleep over. Mélòó mélòó irú ẹ̀ la fẹ́ máa sọ? Wọ́n sọ fún obìnrin tó wà ń tà sí, wọ́n ń dọ́gbọ́n sí ni. Èmi máa sọ pé màmá ronú kan. Wọ́n àwọn àṣàkà dáràn lọ́wọ́ mi. Èmi kan fúnra mi ṣe wà, àṣàkà ọkùnrin mi, wọ́n fẹ́ la, màá fẹ́ ṣàkísà sí wọn lára. Ọ̀rẹ́, kí ló ṣe é?
Kí ló ṣe ṣàánú mi?
Ah ah.
Ẹ̀gbọ́n.
Mr. Adéṣẹ́jà ni.
Ah, kò sí jà.
Èwo ní pé ẹwà wájú ọ̀dọ̀ wa ìdẹ̀lẹ̀ wọlé wa, kí ló ṣẹlẹ̀?
Ẹ kó má bàa sí náà ni ọ̀rọ̀ ló gbà pé kí n wọlé.
Ah, ó yà mí lẹ́nu ìgbà tó mú wá bá mi tó ní Mr. Adé nípa òun fẹ́ rí yín ta, mo ní Mr. Adé tiwa náà. Ṣáà ń jà ní tẹ́ ẹ fẹ́ fi wọlé.
Rárá, kò sí problem, sir.
Ṣé ò sí ṣá?
Ah, kò sí problem, sir.
Thank God.
Kó má bàa sí náà.
Okay.
Lórí ọ̀rọ̀ ìyàwó.
Ẹ Ronnie, kí ló ṣe?
Ìyàwó Ronke, àlàáfíà ni, àlàáfíà ni, sir.
Ah, àyà mi dẹ̀ já.
Ah, kò sí problem. Ẹ ṣe mọ̀ pé ìgbà tí mo fẹ́ fẹ́, ọ̀dọ̀ yín náà ni mo ti mọ̀. And then láti ìgbà tí mo dẹ̀ ti fẹ́ ni, inú mi máa ń dùn bọ̀, inú mi tún máa ń bàjẹ́ bákan náà. Bẹ́ẹ̀ sir, nǹkan tó ń kọ mí lóminú ni pé irú àwọn tó bá ti ṣe irúṣẹ́ báyẹn rí, ṣé ó lè change pátápátá?
Of course. Ah, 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 ah. Mr. Ade, you are educated now. You of all people, yẹ kó mọ̀ pé lè change. Tí o bá rí changes lára Ronnie, ṣé wọ́n máa fẹ́ ni? Of course, wọ́n máa ń change. Ọlọ́run nìkan ló mọ̀ la o. That's how wọ́n máa ń change. So don't let that bother you. Eh?
Kí n má parọ́ fún yín, sir, ó ń bother mi.
Má yẹ kó bother ẹ.
Even I'm having a sleepless night.
Why?
Mi ò fi gbogbo ara trust ẹ̀. Ìgbà míì tó bá jáde lọ, tó bá pẹ́ wọlé, ìṣòro ni fún mi. Mo máa ń sọ lọ́wọ́ sọ lẹ́sẹ̀ ni. Mo wá fẹ́ mú gbogbogbò pé tó sì ṣe àwọn ìwà báyẹn.
No, sórí gbogbo ìṣọlá ṣọlẹ́sẹ̀ yẹn, that is what they call true love. Nítorí o ní true love sí ọmọdé, nítorí ní true love sí Ronnie, òun náà dẹ̀ ní true love sí ẹni tó ẹ̀ ló fi ń feel like that. Come on, Ade, kò sí problem. You have a good marriage. You have a very wonderful wife.
Sir, kí n má parọ́ fún mi, mo need ẹ̀.
Okay, mo ti gbọ́ gbọ̀ngàn tó sọ. So how do I come into this picture? Báwo ló kàn mí báyìí?
Thank you, sir. Mo fẹ́ kẹ́ bá mi wá ọ̀nà tá a fi lè test ẹ̀.
O fẹ́ kí n wá ọ̀nà tèmi fi lè test ìyàwó ilé ẹ̀.
Yes,
Test ìyàwó, test, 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 test ní many many definition. Test how?
Mo fẹ́ káwọn pé bí ó ṣe máa ṣe máa wùwà.
Ah, ah, no, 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 Mr. Ade, no, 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 no. Ò ń try láti sọ fún pé kí n lọ ìyàwó ẹ to doing something bad with me. Kó máa fi mọ̀ bóyá ó wà loyal àbí ó wà faithful sí or not. Kí n lọ ìyàwó ẹ láti to have something bad. No. Ìgbà tó wà under mi gan tí mo jẹ́ manager, mo ò ṣerú nǹkan bẹ́ẹ̀ sí. Talk less of ma tó ti wá marry. No, I can't do that. I can't be a party to that. Mo ò lè ṣe. Ah, ah, ọmọ ọlọ́mọ.
Sir, sir, kì í ṣe pé mo fẹ́ kẹ́ bá sùn.
Nǹkan tó ń sọ ni o fẹ́ kí n try láti báyàwó ẹ sùn, kí n try láti ṣe bóyá ìyàwó ẹ máa bá mi sùn, kó fi mọ̀ bóyá ó wà faithful or not. Nǹkan tó ń try láti sọ nìyẹn. Ìgbà tó wà under mi, mo ò force ẹ, mo ò bá sùn, mo ò bá ṣe anything. Ká máa sọ sí tó ti marry ni, I won't be a party to that. Mo ò lè ṣe.
Sir, tẹ́ bá lè help mi, máa ṣe yín dáadáa.
It is no, kò sí kankan bí help ń bẹ, àní mo ò lè ṣe. I can't do that. Ah, ah.
Sir, I'm losing myself because of this.
Adé, má lose ara ẹ wa. You put yourself together, má lose ara ẹ. Ṣé báwo? Nítorí mo fẹ́ mọ̀, o fẹ́ mọ̀ bóyá ìyàwó ẹ wà faithful, kí n la try láti kí n try láti ṣe ìyàwó ẹ, kí n bá sùn, kí n tẹ̀ kí n bá sùn. No, àwọn no, mo ò lè ṣe o. Owó ò bá tiẹ̀ wà involved, mo ò lè ṣe.
Babe, na kò jẹ́ kó ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn fún mi náà. Kò jẹ́ kó test mi bẹ́ẹ̀ yẹn náà.
Ah, Ronnie, ò lè bínú ni. You see, this young man loves you so much.
Yes.
Sórí èmi mọ̀ ìpè ó ní love fún lórí iṣẹ́ lóòótọ́ tó ṣe. Now, to your past test, I can tell you that that love has now become true love. Mr. D, enjoy your wife.
Thank you, sir.
I'll see you guys later.
Thank you, Pastor. Thank you. Yes, I don't want to lose you.
Ti sọ fún ẹ, mi ì lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún ẹ. Mo ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. Mo ti dẹ̀dá tuntun, mi ò lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́.
It's okay, it's okay. Mo ti mọ ní àti mo ní àti sọ nǹkan mímọ́. I've seen it all. I'm sorry, baby. I'm sorry. Yes, who is that?
Àwa ni o.
Ah, mami.
Ṣó fẹ́ kọ́ wa wá bó sẹ́nu ọ̀nà kó tó di kó wá sílẹ̀? Adémídé, ṣó rí mi?
Kò lè rí ẹ. Ẹ ìyàwó ẹ Rónkẹ́, Rónkẹ́ ò lè gbọ́ mi, ó kà mí lọ́wọ́ àbí?
Kò ní dáhùn.
Mami, mami.
Ó dà. Kò sọ fẹ́ sọkọ̀ wọ̀ fọwọ́ o.
Àmì.
Kò ní sàn fún ẹ o.
Àṣẹ.
Àyàfi tó bá pọ̀ bá gbóhùn yẹ́ ẹ̀ tí ò bá dá yẹ́ ẹ lóhùn ló kù.
Àṣẹ ti gùn.
Wá, èmi báwọ̀ sọ̀rọ̀ wípé ohun tí mo fẹ́ rèé, ìwọ ní rárá, inú ẹ̀ ló máa ṣe àbí? Tẹ́rù bá wá bẹ̀ tó lè lè jáde, ẹ̀rù ò bá èmi, mo dúró.
Bẹ́ẹ̀ni,
Lèmi àtẹ̀gbọ́n ẹ̀ ṣe wá báyìí.
bẹ́ẹ̀ni,
Sórí bá ṣe wá yìí sí, èmi ló máa kó lé kò ní dọ̀là.
kò ní dọ̀là.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Àǹtí mi, ilé máa bá màmí sọ.
Èmi ló yẹ kí n máa bá wọn sọ̀rọ̀. Kí n máa bá màmí sọ̀rọ̀. Tá à ń gba òròmọdìyẹ lọ́wọ́ kú. Ó ní wọn jẹ́ kó lọ sákìtàn lọ́jẹ̀. Ìwọ tó gbàṣẹ́wó wálé. Aláàfẹ́ bẹ́ẹ̀ lé lọ. Ó máa ju báyìí lọ lọ́wọ́ wa. Ìwọ máa ní ọmọkùnrin kan ṣoṣo tó wà láàárín wa. Kò wá gbàṣẹ́wó sílé. Ọlọ́run ò ní jẹ́.
Ìyá tí ẹ̀kọ́ tó bá ṣe fún ẹ lóògùn, gbogbo ẹ̀fọ́ rírò tó bá rò fún ẹ tó ti jẹ tó wọnú omi ara àtẹ̀já rẹ̀, ojú ìgbà wo máa sú gbogbo ẹ̀ tó máa yà mọ́ gbogbo máa tọ̀ mọ́tọ̀ ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni mo sọ, àdá tí ò bá ṣe pé mo bá bí ẹ ló kù. Bẹ́ẹ̀ ni. Rónkẹ́!
Ṣé kò ní bọ́lẹ̀ ní báyìí?
Jókòó, bọ̀ jókòó.
Màmí, ẹ̀yin ẹ jókòó.
Nígbà bá níbi ní bí wọlé, àjọ máa lọ tán sí bíbá yìí.
Ó jẹ́ lọ pé.
Lẹ́yìn ìwọ̀n tí wọ́n fẹ́ pé o, kó pé pírẹ́sídẹ̀ǹtì mi ò ní dáhùn.
Hello, Pastor.
Ìyá wa. Àṣẹ yìí ló pè.
Bẹ́ẹ̀ ni, mọ́mí wa.
Torí mo ti ṣèlérí pé tí pírẹ́sídẹ̀ǹtì bá débí, mi ò ní gbọ́, mi ò ní gbà. Ohun tí mo fẹ́, òun ni mo fẹ́. Ohun tí mo dẹ̀ fẹ́ ò le. Mo ń jà fẹ́tọ̀ọ́ mi nì. Ṣèbọn téèyàn bá bímọ, ọmọ ẹ láti dùn ẹ́ nínú ni. Kí láǹfààní ọmọ tàbí tí ò dùn òbí nínú? Ẹ̀tọ́ mi mò ń jà fún o. Mi ò mọ orúkọ tó ti sọ fún yín tẹ́lẹ̀ tó fi wá pè yín o. Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mò ń jà fẹ́tọ̀ọ́ mi ni.
Ọlọ́run ti gba ọkàn wọn là. Ọlọ́run ti gba ọkàn wọn, ó ti dẹni àtúnbí nínú Jésù Kristi. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ò sì fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò ṣe pé kó ronúpìwàdà. Ó ti ronúpìwàdà.
Ẹ ṣe ìyá wa. Ṣé gbogbo tẹ́yìn ń sọ yẹn, gbogbo fáàsì tẹ́yìn ń kà fún mi torí ìwé tẹ́ gbé dání ni. Torí tẹ́ gbé dání ni. Bọ̀ ṣe rí àwa. Gbogbo tẹ́ ń sọ pé Jésù jíǹde lórí àgbélébùú, ó ṣe gbogbo ẹ̀. Gbogbo ẹ̀ náà láti kà á wo nínú fíìmù, á kà nínú ìwé náà. Àmọ́ láyé ìgbà tí Jésù yìí ń jẹ́ Jésù ni. Ṣé ráyè ta kó diwọ́ yìí? Èṣù gbàjọba ni. Ó ti yé, èṣù ti gbàjọba. Ṣé wá ní gbogbo àwọn tẹ́ ń wò yìí tó ń ṣiṣẹ́ orí burúkú tó ń ṣe yìí? Èṣù ló ń lò wọ́n. Ọmọ èṣù ni, ara àwọn ọmọ Sátánì ni. Wọ́n lè sọ pé kọ́ ọmọ Sátánì kó wá máa bá ọmọ ìmọ́lẹ̀ ṣe ṣẹ́ ni pé kò lè dọ́gba. Òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀. Ìmọ́lẹ̀ ló máa borí òkùnkùn.
Ẹ wò, mọ́mì, ẹ má bínú pásítọ̀. Ẹ jọ, ẹ ló ti dẹni àtúnbí. Wọ́n ti tún wọ́n tún bí. Wọ́n bí, wọ́n tún tún bí. Àbí?
Bẹ́ẹ̀ni. Ó kú ni wọ́n wá tuntun bí ẹ̀rí.
Ṣé ó ń yé mi bẹ́ẹ̀? Ókè, ó ti kú tẹ́lẹ̀, wọ́n á tún tún bí. Ẹ wò, ẹ jẹ́ kó lọ dàtúnbí ń bò mí. Kò ń ṣe lọ́dọ̀ àbúrò mi. Ṣé rí, òun nìkan là ń wojú. Òun nìkan lọkùnrin láàárín wa. Pásítọ̀, ṣe fẹ́ gbọ́, gbajúmọ̀ lèmi. Gbajúmọ̀ tèmi ò dẹ̀ ń rìnrìn ìdọ̀tí. Kí wá ní nǹkan ṣe, àbábúrò mi fẹ́ ṣe wedding. Kò ń ṣe olóba fẹ́ o. Kakàn tí ẹ fi ń pé kakàn tí ẹ ṣe ní parable pé bóyá ó fẹ́.
Káwọn chairman mi wá dé. Kí wọ́n bẹ̀ sí kẹ̀ kẹ̀kẹ̀kẹ̀ o kẹ̀ o kẹ̀kẹ̀kẹ̀ o késekése kásàkásà.
Open. Màmá ní open.
Wọ́n ti jáde.
Kàsàkàsà bàbá késekése.
Bẹ́ẹ̀ ni màámi. Tó kò lè fẹ́, ẹ jẹ́ kó lọ dàtún bí ń bò mí, kó ń ṣọ̀dọ̀ àbúrò mi. Adé kò lè fẹ́.
Àǹtí wa, wọ́n ti di àtúnbí nínú Jésù. Ohun àtijọ́ lẹ̀ ń sọ yẹn, ó ti kọjá lọ.
Ìyá wa, ṣe rí gbogbo ohun àtijọ́ tẹ̀ ń sọ yẹn. Ara àwọn nǹkan tó yìí ṣẹlẹ̀ láyé ijọ́un yìí ṣẹlẹ̀ ń sìn. Ẹ rí ní pé Ọlọ́run gan pàápàá, ó ní àgọ́ ara wa, ó lóun ní tẹ́ḿpìlì òun Ọlọ́run. Àgọ́ ara tó ti lù nílùkulù, tó ti ṣe báṣabàṣa, tó ti gbonígbòkúgbò nínú àgọ́ ara yẹn ni o. Ó ti yé sìn. Ó dàbí ẹni tó gorí tó lọ sùn sórí àkìtàn ni. Dúró lẹ́yìn tí wọ́n bá bímọ àkìtàn ló máa bí kalẹ̀.
Ṣé ẹ rí màmá wa, àǹtí wa, nínú Bíbélì, a rí arábìnrin alágbèrè tó jẹ́ pé panṣágà pọ́nbélé ni. Nígbà tí àwọn ènìyàn tó mú tọ̀ Jésù lọ tán lọ fi ẹjọ́ ẹ̀sùn, wọ́n kó òkúta dání, wọ́n kó oríṣiríṣi ohun tó fẹ́ fi ṣe ní jàǹbá dání. Jésù wá bi wọ́n léèrè wípé ẹni tí ò bá ti dẹ́ṣẹ̀ rí nínú wọn, òun ni kó kọ́kọ́ mú òkúta kó lẹ̀ lóko pa. Gbogbo wọn lọ ní nítorí pé ẹlẹ́ṣẹ̀ ni gbogbo wa.
Kò yé yín ní tí Jésù ṣe sọ nǹkan tó sọ yẹn. Kó ba lè má pààyàn sí òun lọ́rùn tó rẹ́ṣẹ̀ ni.
Ẹ wo mọ́mì wa, ṣé ẹ mọ̀ wípé irú ẹ̀ṣẹ̀ báyìí náà ni Wúrà Ọ̀làǹdà tó jẹ́ pé Ọlọ́run lo ọwọ́ wa yìí láti ṣe ìgbàlà ọkàn ẹ̀. Tó bá wá jẹ́ wípé ẹ jẹ́ ká ṣírò ẹ̀ pé arábìnrin Sista Rónkẹ́ yìí jẹ́ ọmọ tiwa náà kọ́.
Ìyá wa kò jọra wọn. Kò jọra wọn. Ṣèbí yẹn mọ tí mi. Ẹgbẹ́ kan fọ̀ ń fọ̀kúfọ̀ ni. Ó ti yé ń sìn ẹ̀ kò ṣe panṣágà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ó mọ tí mi. Bọ́ọ̀lù ẹ máa fi ọtí wé onípanṣágà tó ti yé ń sìn wọ́n ti fọ̀ ní fọ̀kúfọ̀. À ń sọ̀rọ̀ aṣọ lulẹ̀. Ṣọ́yẹ èyí náà lè gbàdá àkọ́mọ́ yín káṣọ lulẹ̀ sọ́rùn ni.
Màámi, nǹkan tó tiẹ̀ jọra la fi ń wéra wọn. Gbogbo nǹkan méjì tẹ̀sán yẹn kò jọra wọn màmá. Ṣẹ̀gbọ́n eléyìí wọ́n ti ṣọ wọ́n sí gbogbo tó kò lè fàbúrò mi.
Bó ti wà yìí, ní tó ti fọ̀ aṣọ lulẹ̀ la pé tẹ́lẹ̀ omi ti jù sórí àkìtàn. Ẹ wá ní.
Ẹ máa ṣiṣẹ́
Ṣé wọn lọ tún mẹ́lẹ̀ ìwálé? O tún mọ́lógbò dání, ìwọ náà ló tún mẹ́lẹ̀ ìdání.
Ara ọmọ mi bẹ́ẹ̀ tí
Bẹ́ẹ̀ ti ta ni.
Bẹ́ẹ̀ ti lé bàbá ẹ̀. Ó dà pé ibi tó kó fún ẹ̀ sí.
Ògbólógbò jìgọ̀lọ̀ wálé.
Ibi tó kó fún ẹ̀ sí.
Ẹ bó ṣe gbẹ̀gbẹ́ wa kọjá. Ẹ wò ó.
Ó yan ni, ó fún ọ̀gá ẹ̀ pé òun wà lẹ́yìn ẹ̀
Màámi. Bóyá ká fọgbọ́n bí ká má dàbí aláṣejù bí. Torí wọ́n ti fi ọ̀rọ̀ báìbù kan wà lọ́rùn.
kò nífẹ̀ẹ́ o.
Mi ò dẹ̀ fẹ́ kó nífẹ̀ẹ́. Ṣùgbọ́n èmi náà kò tí máa bí àbúrò mi kó ṣọ́ máa lè. Ó máa lóun ò nífẹ̀ẹ́ láàrin gbogbo àtàwà ń bí mi. Tó ẹ jẹ́ ká fọgbọ́n bí pé ṣó ṣe nífẹ̀ẹ́ àbí torí gbogbo tá a sọ kò yẹ kí wọ́n ti fẹ́ra wọn. Ẹ jẹ́ ká fọgbọ́n bí.
Jọ, wọ́n ní oyè lè nífẹ̀ẹ́ ọmọbìnrin gbé oyè nífẹ̀ẹ́.
She love you.
Hallelujah.
Kò mọ nǹkan tó ń pè nífẹ̀ẹ́.
Thank you.
Ìyá wa máa ṣe aleluya, Ọlọ́run kan máa bínú sí yín pẹ̀lú ẹ̀ ṣe ń ju ọwọ́ yẹn. Aleluya, ẹ̀ á sọ̀rọ̀ fẹ̀ yín ṣe aleluya, aleluya.
Ìfẹ́ lójú.
Ìfẹ́.
Bẹ́ẹ̀ ni.
Oyè nífẹ̀ẹ́. Oyè nífẹ̀ẹ́. Ayé ẹ̀ bá ta. Wá gbọ́ wó má wọ ìwọ̀wọ́ nọ́mbà wí. Ó ti yẹ sí. Ajẹ́kù ló láìkì. Nígbà tó lójú tì, ó ti yẹ sí. Mo dẹ̀ mẹ́ni tó fi jọ ẹ̀gbọ́n bàbá olórí burúkú tó sán kú yẹn ló fi jọ. Bóun náà ṣe gbé olórí burúkú kan gbà kan nìyẹn. So èmi ẹ wò ya wa, ẹ má sọ̀rọ̀ jù. Pàṣẹ ló sọ bí ó ní ta bá ti sọ̀rọ̀ níwọ̀nba, ká dẹ̀ gbàgbé ẹ̀ níwọ̀nba. Ṣebí ẹni wọ́n fẹ́ fẹ́ra wọn.
Bẹ́ẹ̀ ni.
Èmi ò fọwọ́ sí i.
Ẹ bá mi ṣàforíjì fún un.
Ẹ kó o ṣe mí ẹ wá ìkúlẹ̀ kọ́ ẹ yọ ìyá wa mi sọ fún yín pé mo ṣàforíjì o.
Ẹ ṣé gan.
Ẹ jẹ́ ká máa là á. Mo nínú mi ò dùn sí, ọkàn mi ò yọ sí, kò dẹ̀ tẹ́ mi lọ́rùn.
Ó súnmọ́ kó bẹ̀ wọ́n tí bá ti làbọ̀ lójú.
Mẹ́ta yẹn ni ẹ dìímú bẹ́ẹ̀. Àwọn náà kúkú ló fẹ́ sẹ́ẹ̀lì mi ni. Mímọ́ mà lè mi, má sẹ́ẹ̀lì mi o. Mímọ́ mímọ́ ni mí o.
Ó dẹ̀rẹ̀ mi fẹ́ ṣá.
Ní ọ̀rẹ́ mi, Ọlọ́run tó rà mí padà, ó lè ra ẹ̀yin náà padà. Ẹ jọ̀ọ́, ẹ fàyè yín fún Jésù. Ẹ jọ̀ọ́, ọlá lè pẹ́ jù, Ọlọ́run lè gbà yín. Kí láǹfààní iṣẹ́ tẹ̀ ń ṣe tó yẹ pé èrè fi yangàn? Ẹ lè sọ pé iṣẹ́ báyìí ni mò ń ṣe níta. Ẹ jọ̀ọ́, mò ń bẹ̀ yín ni.
Ẹ fọyín yín fún Kristi. Ayé ìgbà kan nìyẹn, ọ̀rẹ́ mi. Mo ti dà tó bí nínú Kristi.
Oh my God, ẹ jọ̀ọ́, ṣé kò kí ṣe Ronnie lélẹ̀?
Ọ̀rẹ́ mi.
Ronnie baby, Ronnie sweetie.
Oh no.
Ah ah.
Ọ̀rẹ́ mi, má pè mí Róní, mi kì í ṣe Rólì mọ́. Rónkẹ́ lorúkọ mi, àbí kẹ̀kọ́ pè mí ní Deborah.
Hey, Debo stick, Debo International. Eh? Àwọn ò máa gbọ́, ó ní ká gba Jésù.
Ṣẹ́wó dey preach.
Ah, àwa ò sọ pé a gba Jésù. Ó kàn lè kú gírí wá síbí báyìí, kó kàn dédé máa sọ poem, kó máa sọ oríṣiríṣi nǹkan pé ẹ ká gba Jésù, àwa sì gbà, àwa máa gbà á o. Bọ̀ ọjọ́, ọ̀rẹ́ mi, ó máa fún wa ní time. Because wọ́n ṣe sáré kì í wọ́n mọ́lẹ̀ báyìí, wọ́n ò lè kí èmi mọ́lẹ̀ bẹ́ẹ̀, kò possible. Ah ah. Iṣẹ́ aṣẹ́wó yìí, mo máa ṣe dọjọ́ kú ni, mo máa ṣe dọjọ́ alẹ́ mi ni. Gẹ́gẹ́ bí olórin kan tó ní máa kọrin kọrin dọjọ́ kú mi ni, èmi náà máa ṣaṣẹ́wó dọjọ́ kú mi ni. Ṣé ò fọ́ ni?
Ọ̀rẹ́ mi, ọ̀la lè pẹ́ jù o. Nínú ìwé John 3:16, a kọ wípé Olúwa fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́gẹ́, ó fọmọ bíbí rẹ̀ kọ̀ọ̀kan ṣoṣo fún wa, ó kú nítorí ẹ̀ṣẹ̀ wa. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí Jésù lọ lófo. Ẹ jọ̀ọ́, ẹ fàyè yín fún Jésù.
Aṣẹ́wó, abeg, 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 me I dey find customer. Which kind bad luck for this time by this time? Abeg go, abeg get out. Abeg, which kind thing be that one?
Tell her.
Àti pé nínú ìwé Genesis. Ọkàn mi ti balẹ̀. Ó mọ̀, nígbà tí èmi ti dẹni rà padà, mi ò lè fẹ́ káwọn pípì yìí náà ṣègbè ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe. Ọlọ́run ò dẹ̀ fẹ́ kú ẹlẹ́ṣẹ̀ bí kò yẹ pé kó ronú pìwàdà. Kó dẹ̀ máa wo ó ṣe pààtì tèmi o, ó dẹ̀ wá kùn sáwọn lọ́wọ́ o. And again, ọkọ mi, ìwọ ni màá dúpẹ́ lọ́wọ́ ẹ jù. Ọlọ́run ló rán ẹ sí mi o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ̀kọ́ mi, ó kó àdúró tì mí. Mo ṣe.
Má dúpẹ́, because à ń dúpẹ́ ara ẹni. Ṣé gbogbo nǹkan tí n bá ṣe fún ẹ, tí mo nǹkan tí mo ti ṣe, tí mo dẹ̀ tún máa ṣe, tí màá máa ṣe lọ títí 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 tí ara mi ni mò ń ṣe fún. But mo fẹ́ kó guess nǹkan kan.
Mo mọ̀ pé mi ò gún ìtì máa guess nǹkan náà, kí ló fẹ́ sọ?
Guess now. Okay, why you get stressed there? Why you get stressed there? Wọ́n ti grant wa ní visa Canada.
Good news ni o.
A very good one.
Ah, ah, Ọlọ́run ṣé o.
Ọpẹ́ ní fọ́lọ́run, ọba tí ó fẹ́ dalẹ̀. You know what? Mo fẹ́ ká ní fresh start. You and I against the world. Èmi àti ẹnìkan, ìgbé ayé tuntun, ìgbé ayé àlàáfíà, kí n jí láàárọ̀ kí n rí ẹ, kí n fẹ́ sùn lálẹ́ kí n rí ẹ, everything you and I.
Thank you, baby. Ó ṣé gan. In fact, mo really appreciate ẹ gan. Ọlọ́run bá mi dúpẹ́ fún
A ní má dúpẹ́ mọ́, má dù.
Ni ó para rẹ̀ o.
A ní má dù, má dúpẹ́.
Ọmọ tó lẹ́wà ni ó wo mírọ̀ kú. Ó pé kí ó bá ṣe